Ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi, ṣe wà pa? Gbogbo messages yìí ni mò ń rí o. Mo ṣe jí ni tó ti yé yín báyẹn. Ebi ni, ebi ló mú mi lanu pàgà bẹ́yẹn. Kì í sì ṣe ebi náà, wọ́n fìyà jẹ mí ni, wọ́n fìyà jẹ mí, wọ́n fún mi lóúnjẹ jẹ. Wọ́n fìyà jẹ àánú léyìí o, wọ́n fún wa lóúnjẹ o. Gbogbo eléyìí tẹ́ rí tá a lanu òkè o, wọ́n ń ranjú bí nísìn. Ẹ̀wọ̀n tán kó fún wa ká mọ́ jẹ. Wọ́n lè fi ní pa mọ́nàmọ́ná kú. Ẹ ti rí o, ṣé ẹ tí ó ń jẹ rèé? Ẹ̀yin tèmi tẹ́ rí tí mò ń lanu, ọ̀pọ̀lọpọ̀ yín ní fi mí ṣe yẹ̀yẹ́. Wọ́n ní sórí ọ̀rọ̀ Mohbad náà ni. Mọ́ngò, kí mọ́ jẹ mọ́ngò, kí mọ́ jẹ mọ́ngò. Odidi bá lé ilé ọmọ ilé wọn àti ẹ̀múrúkọ ilé àmúrúkọ tí lè ń jẹ́ ogun tá a jẹ́ rí láyé wa. Àti ẹ̀mí lè ápù lélẹ́yìí, wọ́n kó tangarín náà sí, wọ́n kó tangarín sí o, wọ́n fi gọ́fà sí o. Àti ẹ̀mí lẹ́yìn náà kíwì, wọ́n ti fi pẹ́síkà sí ń tà jẹ́rìí o. Ibi kan ní pa kì í sórun ní síá o, kì í sórun o. Ẹ̀yin èèyàn wa ń lé bó ní wíkẹ̀ndì yín, wọ́n ní àmọ́ ńlá yín mọ́ òun rè. Ẹ rí bó ṣe mòrógò láì wọ sẹ̀lẹ̀ arógó, wọ́n tún fi fọ́ọ̀kì àti náìfù sí. Ọ̀rọ̀ pèsè jẹ́ o, ọ̀rọ̀ di ń o, ó rèé o. Jẹ́ ń gbé sókè kẹ́ẹ̀rí oúnjẹ bá lé ilé. Mo mí sí Nàìjíríà bí tí àmàlà fẹlẹfẹlẹ wà. Mo ṣe jí ni, àsùn látàárọ̀ ni, òtútù ti wà, oníkálukú mọ́ silent ni nígbà òtútù, á mọ̀ wòra wa lójú. Fruit is good for the body. Ẹ so á dáa kéèyàn fi fruit sóúnjẹ. Èèyàn dá Olúwàbùnmi olówó, ṣé ẹ lè fi sóúnjẹ mọ́ epo pọ̀ yín sí, yóò tún mébi pààyàn sí ni. Bó bá jẹ mọ́ngò, mọ́ngò ló tóbi bí orí erin. Nígbà ó bá jẹ mọ́ngò ẹyọ kan, mọ́ngò àwọn Morocco, wọ́n tún jẹ léyìn náà apple. Wọ́n fi àṣì ẹ̀yẹ lábẹ́lẹ̀. Ọ̀rọ̀ ó sú wa o. Ẹ ká lẹ́yìn tèmi o. Picture yẹn, mo ti sùn, ojú mi ti in fact mo sùn bí ẹni pé kò sọ́la ni. Bóorun alẹ́ yìí ó ṣe wá gan kò yá. Ṣùgbọ́n ẹ ṣàfẹ́ràn kẹ́ ẹ máa pa wá lẹ́rìn. Ebi ni, ṣé bí ìparáàlú èbó ni? Wọ́n mọ̀ tara yín Nàìjíríà, ẹ wọ́n mọ̀ tara yín Nàìjíríà o. Ebi àwọn pààyàn bí o. Bíbí yíyan ìlú òyìnbó, yíyan oorun ni o. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n èmi ṣe jí ni, mo wá mọ̀ pé wọ́n ń capture mi, mo wá ń lanu pàgà, mo ń yá. Ibẹ̀ náà ni mo ti ń béèrè kí la jẹ, wọ́n bá gbélé jáde. Mo ń bínú látàárọ̀ ni, ẹ̀yin lẹ jẹ́ ń rẹ́rìn. Ìyá Adéọlá, kò sí swallow lénìí o, kò sí o. Ṣé báyìí náà ṣe máa ń ṣe fún dádì nù? Kò sí swallow o. Wọ́n láà lọ́sàn o. Ẹ̀yìn kan tiẹ̀ sọ wọ́n ní ṣé lórí ọ̀rọ̀ Mohbad náà, mo ní ẹ bẹ́ẹ̀ ni, lórí ọ̀rọ̀ rẹ̀ náà ni ẹ mọ èmi lẹ fi ń pa. Bó ní dé yín, sójú ọjọ́ dá lọ́dọ̀ yín. Mo sùn lẹ́ẹ̀kan ni mo ṣẹ̀ wá jí, ojú mi gan ṣe ń clear ní. Ẹ rí i pé bó bá ti dìgbà winter báyìí làá mọ́ ní kọ́lọ̀ méjì àbí kọ́lọ̀ mẹ́ta. Gbogbo ojú mi gan ojú kọ́lọ̀ mẹ́ta lọ. Òtútù burúkú, oníkálukú pẹ̀lú tí wẹ́dà mọ́ ṣe fún un. Adéjàre Ahmed, ẹ káalẹ́ o. Èmi náà kí yín o. Adékúnlé Musibau, good evening o. Mo fẹ́ kẹ́ ẹ bá ń dárò ní o lórí ọ̀rọ̀ oúnjẹ tó gbé síwájú mi yìí o. Ṣé èyí ó jẹ léyìí ó rọrùn sùn? Kápá ti àwàdà tí ṣé èyí ó jẹ léyìí ó rọrùn sùn? Adékúnlé Musibau, mo kí yín o. Ajé kì í gbé Rahman Ajéníyì, God bless you. Ẹ kújọ́ mẹ́ta. Ìyọ̀ǹda Olúwàbùnmi olówó, ẹ mọ̀ lówó sí náà ni. A ṣètò léni o, mo kàn ní yọjú sẹ́yìn tèmi o, based on the picture tí mo jù. Àjàó Kudirat, bàbá mi, good evening sir. Ah, good evening ma o. Mo kì í dáadáa, ìyá wa dáadáa. Àjàó Kudirat, God bless you. Mo rí gbogbo messages tẹ́ fi sábẹ́ pictures yẹn.
Kẹ́mi ojú kò tì mí, ojú òní tì yín láéláé. Ẹ mọ̀ kálẹ̀ o, ẹ ṣeun ṣeun ìyá wa. Mo ti dá yín lóhùn lórí píkṣọ̀ yẹn o. Orun kọ́ ní kùn mí, wọ́n fìyà jẹ mí ni o. Wọ́n fi bí pa mí. TK Mọ́tọ́lání Martins, Facebook mọ́gbé sá lọ. Àwọn tèmi nìyẹn tí n bá kí wọn. Ẹ kálẹ́, mo kí yín dáadáa o. Azeez Ahmed Abiola, mo rí yín. Owólabí Emmanuel, God bless you. Ridwan Lukman, God bless you. Difak Fakiyesi, God bless you. Facebook ṣáà ń gbé kínní ìsàlọ. Gbogbo àwọn tèmi ní máa kí o. Ẹ̀yin tí mi bá ti dárúkọ, ẹ tún tún kọ, ẹ tún tún comment kọ. Facebook ń gbé sáré lọ sókè ni, comment pọ̀. Wálé Wiltex aka Ọláolúwa, ẹkújọ́ mẹ́ta o. Bukola Akínwùmí, ẹ káalẹ́ o. For the first time, you're welcome. À ń pọ̀ sí ni a ní dín. Ọmọlàbákẹ́ Olúwaṣèyí Afẹ́ni, ẹ káalẹ́ sà o. Ṣé manage ẹ bẹ́ẹ̀ kí manage ẹ ṣe ẹ nífẹ̀ẹ́ mi. Èní ni wọ́n mọ àwọn ọ̀tá mi lórí ètò yìí. Èní ni wọ́n mọ̀ yín ní mọ́ jẹ fúrúùtù, ní mọ́ sáyín mọ́ fúrúùtù. Kò sí nǹkan kan. Bob Stone adé adé like dédé, I just dey like that, no capping. Ọlámídé Ikúlàlà, ojú ọjọ́ dáa lọ́dọ̀ wa, ẹ bí ó ṣe mọ́ dáa náà nù, kò ní bàjẹ́ láṣẹ Ọlọ́run. Monday Pópọ́lá, ẹ kú ọjọ́ mẹ́ta, mo kẹ́yìn náà dáadáa. Àwọn eléyìí tí Facebook ti Becky Odumakin, good evening. Taofik Salau, Ọlọ́run ní ṣètò. Ahmed Destiny Abioye, mo ti pè lẹ́ẹ̀kan, ti porúkọ Àṣàolú Adéṣọlá, Ìdòwú Àlàdé, Princess Ajíbọ́lá rè, yóò dáa fún ọ. Ọlámídé Kúlàlà, ẹ̀ mo ti porúkọ yín. Ajá Kudirat, yóò dáa fún yín. Ẹ̀yin lẹ́lẹ̀ tó lálẹ́, kò sí nǹkan kan tá a fẹ́ wá sọ. A sì ń dúpẹ́ lórí ti bàbá wa tó ti dá sọ̀rọ̀ ti Mohbad ni. Ọlọ́run á fún wa ní justice. Òsísànyà Títí Láyọ̀, ẹ ní mòsì láéláé. Adéjọ́nwò Adétutù Shakirat, yóò dáa fún yín. Monday Pópọ́lá ti pè yín lẹ́ẹ̀kan. Àjàkúdírà àtẹsẹ́ǹdì love, èmi náà love yín. Ẹ ti wá ranjú mọ́ ju love, mo ti ranjú mọ́ ju, èmi náà sẹ́ẹ̀dì love sí yín o. Yóò dáa fún yín. Taofik Salau, me Bobby, my Bobby, I'm enjoying you. Èmi gan ń gbádùn yín, àjọ ń gbádùn ara wa ni. I always miss. Mo rí nǹkan kan sí. Ah, Facebook. Wasilat Àkànkẹ́, happy Sunday o. Rafiu Sefiu, mo rí yín. Ọlálékan Sálókò Ọlátúndé, mo wà pa o. Ẹ̀yin náà ńkọ́? Ajia Abiola Shakirat Ọláwuyì, ṣé ìṣe tàwọn Ọláwuyì nù? God bless you. I always miss your notification, wetin dey happen. Ah, ẹ yọ following yẹn kúrò ń bẹ̀, kẹ́ tuntun follow tàbí kẹ́ rí follow mi lórí YouTube. Ẹ ní YouTube, wọ́n miss notification fún yàn. Tẹ́ bá ti subscribe sórí YouTube, wọ́n máa send the notification. Mo ti ṣe program lórí YouTube lálẹ́. Kò kàn wù mí kí n wá sórí Facebook ni. Àmọ́ ká mọ́ fúnra wa ń bírèkì lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Happy Sunday sá ọ̀gbẹ́ni Bobby, ẹ̀kú ètò, Ọlọ́run ní í ṣe o. Princess Caroline ló sọ bẹ́ẹ̀. Kí Ọlọ́run máa ràn wá lọ́wọ́, yóò jọ ràn gbogbo wa lọ́wọ́ ni, kì í ṣe èmi nìkan. Bukola Akínkúnmi, mo kí yẹn kálẹ̀ o. Akíntọ́lá Azeez, ẹ̀kálẹ́. Adékúnlé Ayọ̀mídé, ẹ̀kálẹ́. Àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè mí lórí aago, tẹ́ ẹ pray fún mi. Bàbá wa kan láti Dubai, wọ́n ṣàdúrà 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 ní ti àwọn mùsùlùmí láwọn ọmọ ìyá wa. Ẹ ṣeun ṣeun, mo ti gbé tó àdúrà mi. Truth shall be told. Kí ló dé o? Wọ́n fi bí pa á ní o tó dénú lálẹ́. Gbàdámọ́sí Fọláṣadé, good evening. Kí n tiẹ̀ rẹ́kọ, bí n bá rẹ́kọ, ṣé eléyìí ní mọ̀ fi fọ́ọ̀kì jẹ? Bí n bá tiẹ̀ rẹ́kọ irú eléyìí ní ìsìn, mo tiẹ̀ láìkì ẹ̀. Kíwì kíwì náà ń pelé oríṣiríṣi fúrúùtù tá àti ẹ̀rí rí Nàìjíríà tí ìwú Nàìjíríà. Eléyìí pesca, pesca náà ń pelé yìí báyìí. Pesca náà ń pè wọ́n kó gbogbo ẹ̀jọ́ lóríṣiríṣi. Àmọ́ kó mọ̀ tiẹ̀ lọ danú kó ló ẹ̀ mọ̀ yàgbẹ́. Àmọ́ eléyìí dáadáa, guava rè, àmọ́ guava, a sì mọ apple. Ṣùgbọ́n Eléyìí náà àmọ́ bí láti dá mọ̀, àdélé náà mọ̀, oríṣiríṣi náà kó jọ fún wa. Kí n tiẹ̀ mú gàrí lé, kí n fi mú gàrí, mo sá lè fi mú gàrí. Na because you no see òkèlè, energy no dey for serious talk. Bẹ́ẹ̀ ni o. Ẹ kalẹ́ Sarafadeen Ọlákúnlé, kí ló ń ṣẹlẹ̀ yín tèmi? Ẹ̀yin ni mo wá bá lè ní kò sọ, èmi ò ní nǹkan kan tí mo fẹ́ bá yín sọ. I will send ẹ̀kọ́ tó to you from here. Ṣeun ṣeun Joseph Sonde, ẹ̀kọ́ là ń jẹ́ ń wò, ẹ̀kọ́ ló ń jẹ tíá. Ẹ bá ti ń gbọ́ pé ẹ̀kọ́ àtàkà àárẹ̀ èèyàn kọ àtàkà. Ó ní nǹkan kan tó ń pè lálàpà táwa máa ń jẹ ń lu wa, wọ́n máa ń fẹ̀gúsí ṣe bíi mọ́ínmọ́ín báyìí. Alápà la máa ń pè, kì í ju kólóbó kólóbó báyìí lọ, yóò ti gbẹ. Ẹ bá rà làpà tó gbẹ, kẹ bá fi sí. Dr. Ezekiel ṣe fẹ́ pè wọlé ní àbọ̀wọ́ yín kan bọ́tìn, ẹ jẹ́ àgbìyànjú àti gbé yín wọlé. Ẹ̀yin lẹ́lẹ̀ lé ní gbogbo ẹ̀ ń bá fẹ́ gbé wọlé owó béèrè. Ẹ bá fẹ́ bí mi gbogbo highlight ẹ bá ní fún wa, tẹ bá dẹ̀ ní update, ẹ jẹ́ ká jọ sọ. Á ní pẹ́ lórí ètò lálẹ́ ẹ̀ torí èrò pọ̀ bàbí already. Tẹ bá ládvice tẹ fẹ́ fún mi o, ṣé ń jẹ fúrúùtù ìpátáwẹ́ kálẹ̀ o.
Ẹ káalẹ́.
Bá àti ẹ̀rọ ojú.
Ẹ káalẹ́ o.
Ẹ kálẹ́.
Yes sir.
Bó lójú ọjọ́ lọ́dọ̀ yín?
A dúpẹ́ fọ́lọ́run. Dr. Isi ló ń sọ̀rọ̀.
Mo ti rí báà náà pé dókítà wa ní sọ̀rọ̀. Yóò dà.
Yíyan yíyan ẹ yíyan oorun ni.
Bó ṣe jí ni.
Tí àwa bá yán Nàìjíríà bíbá yíyan ebi ni o.
Irọ́ ni, irọ́ ni, àsọdùn yín pọ̀.
Kò ní bàjẹ́ fún yín, Ọlọ́run ní dá yín padà sẹ́yìn.
Àmì àtẹ̀yìn náà àmọ̀ ọjọ́ iwájú ni.
Ìyàwó mi gan tí ò sí Nàìjíríà tó Fèmí lẹ̀ bíbẹ̀, ó ń fresh jù mí lọ, gbogbo ojú mi ti oúnjẹ tó bá dé Ọlọ́run yóò dà mí mọ̀.
Ẹ ó dà, wọ́n kọ̀ntínú àti mọ̀ fẹ́ yín tẹ́ ẹjọ́ sáìn nù. Ẹ ti jọ sáìn rẹ̀ bẹ́ẹ̀ ni, nígbò òtútù nígbò ooru.
Bíbí bàbá.
Ẹ ṣeun ṣeun.
Mi ní gbọ́ kú yín lágbára Ọlọ́run.
Àmì àṣẹ o, mo gbé tó àdúrà mi, n ò ní gbọ́kú tí náà.
Àmì àmì àmì.
Àdàgbà àdúgbò àjọ kóra wa jẹ̀pẹ́.
Àmì àmì. Ẹ ṣé gan sa, ó dàbọ̀.
Yeah, bye. Inú mi wọ́n dùn tí bá ti ń gbọ́ àwọn ọ̀rọ̀ báyìí lọ́dọ̀ àwọn tèmi. Ń tẹ̀lé tó ń tẹ̀lé fún mi tó lè dùn mọ́ mi nù náà nù. Àdúrà ká sì jọ mọ́ kọ́ ọmọ lùbọ́. Èèyàn kan sọ ń bẹ̀ wọ́n ní they said Daoza changed Mohbad's email to his own. Ló bá tán. Ló bá tán o, ló bá tán àbúrò ìyá Mohbad kọ́hún. Kúnlé Joseph, n ò tí confirm ẹ, òun rè confirm ẹ, òun ó kó gbogbo ẹjọ́. A gbọ́ pé wọ́n ní wọ́n na àwọn kan náà rí ìkóra wọn jọ pọ̀ pé wọ́n náà lọ, wọ́n lọ dúnkokò àbí wọ́n rèé gbẹ̀yìn, wọ́n rèé bó mo ṣe lè sọ ní Yorùbá o, wọ́n rèé àtáàkì Naira Marley, ṣùgbọ́n wọn ò tí confirm ẹ̀. Àwọn àmọye ìròyìn tí kàn ń fẹ́ lọ létí mi, wọ́n confirm ẹ̀ létà, á wà sọ̀rọ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n eléyìí tẹ́ ẹ tún sọ wípé wọ́n ní Daosa ṣébọ̀ náà ló yín ọrùn ọmọ ọlọ́mọ tí tó ń yin sínú pósí àbí kankan. Ó dáa, ìdájọ́ ó farahàn. Gbogbo ẹ̀yin tẹ́ sì ń bú bàbá Mohbad, àrọ́wọ́ yín ẹ mọ́ sí lọ. Gbogbo àwọn ọmọ Nàìjíríà náà rọ́wọ́, àtàwọn tí ń tẹ̀lé yín tí ń kì yín mẹ́sàn-án mẹ́wàá. Ṣé ẹ mọ̀ pé gbogbo wa ò lè sùn ká kọrí síbì kan náà? Àwa kan ó jọ bẹ́ẹ̀ nípa wà lẹ́yìn bàbá Mohbad. Wọ́n ti ń bú, wọ́n ti ń sọ̀rọ̀, wọ́n ti ń nàka èébú sí Dr. Hamzat. Ẹ sì mọ̀ pé àwọn ọrú àwọn ohun ọ̀ràn yín kò sí tó kan Dr. Hamzat. Ẹ̀ bá sọ sọ́dọ̀la tí ó bá ṣe ni ó ṣe, ẹ̀rù tí ń bà wọ́n nígbà tó ti rí tí Oríyọmí Hamzat tó ti dá sọ̀rọ̀ bàbá wọn ni ó yẹ kó pe ìyá náà. Èmi náà wá dáwọn yẹn lóhùn pé ẹ̀yin náà lè pè ìyá. Pé èèyàn kan bá mú bàbá mọ́ra, ẹ̀yin náà ẹ mú ìyá rẹ̀ mọ́ra. Àbí gbogbo ń tà ń fojú wò tó wà nílẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad náà kọ́ tí bàbá, mo jẹ́rìí ọmọ Nàìjíríà, nígbà tí bàbá ṣe tiẹ̀, gbogbo wa la wọ́n fún bàbá ní kò bí owó. Ta ni òbú bàbá Mohbad nígbà tó kọ́ ṣẹlẹ̀? Ta ni òbú? Ó wá ṣẹlẹ̀ tán sìn, wọ́n fẹ́ dà sí bàbá ń bàbá lórí. Bàbá wa jíńjà tán wípé ah, òótọ́ làwọn ọmọ Nàìjíríà sọ o, wọ́n ti gbé mi débẹ̀ o, ah, n tí mo kọ́kọ́ lọ ṣe yẹn ò dáa o.
Wọ́n wá mú ọ̀rọ̀ pé kí ló dé tí bàbá lọ sáré sí ọmọ tán sáré sìmẹ́ǹtì ẹ̀. A sì tún yọ ọ́ gbọ́. Wọ́n ní ìyá Tìláwí, wọ́n nítorí pé ó jọ̀gọ̀ ọlọ́pàá, wọ́n lòun ló frustrate tí ò jẹ́ kí bàbá yẹn rí nǹkan fi máa sin ọ tán fi máa gbé ọmọ yẹn sí mọ́ṣúárì. Àbí bàbá gbégbèsè láti gbé ọmọ ẹ̀ sí mọ́ṣúárì, ó lọ sí police station láti lọ gbà pa kínní kó rí gbà wọ́n fún wọ́n sì ní ọwọ́ ìyá ìyàwó ẹ̀ ló wà ń bẹ̀ lóríṣiríṣi. Àwọn kan program tó ṣà ń ṣe nù làwọn kan náà ń tẹ̀lé wọn báyìí bí afọ́jú tó ń tẹ̀léra wọn mu ni ẹ̀ afọ́jú bá ti líìdì tí afọ́jú yòókù náà ń tẹ̀lé, ìbò náà já sí gọ́tà ni gbogbo wọn wọ ọ̀rọ̀ wọ̀. Ṣùgbọ́n àwa ò ní ní kéèyàn kan mọ́ tẹ̀lé ẹni tó bá wù. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ ṣe wà ńlẹ̀ ló ṣe dàbí ẹni pé ibi táwa fì sí, àwa ò lé nǹkan tá à ń tẹ̀lé o. Bí ìyá Mohbad náà bá dé, gbogbo ohun tí ipa tó ní kálukú kó, ipa tó ní kálukú kó nínú ọ̀rọ̀ Mohbad la fi ń yànnàná ọ̀rọ̀ bí n tiwa. Ìgbà tí bàbá Mohbad náà tó kù díẹ̀ káàtó, gbogbo nǹkan sọ àwa náà wọ̀n fún ọ́n kó bí owó ń bì. Ìgbà tó sì ti ronúpìwàdà tó náà ti bọ́ sí sáìdì ọmọ Nàìjíríà, ẹ̀yin ojú ọ̀dọ̀la kí ìyá Mohbad náà dé kó ní justice táwọn ọmọ Nàìjíríà fẹ́ lòun náà fẹ́ o. Kinní kan kinní kan, ẹ rí i pé àjọ kọ̀wọ́ rìn ní táwọn fi rí justice. Bẹ́ẹ̀ kò yí àwọn èèyàn, àwọn tó ń sọ di pé ẹ ti wà lẹ́yìn èèyàn kan, ẹ mọ̀ sí lẹ́yìn èèyàn kan, àwọn èèyàn gangan ló fẹ́ da ẹjọ́ ìrú, àwọn gangan ní òye. Oorun yẹn ti kúrò lójú mi, ojú mi ti ń clear díẹ̀ díẹ̀. Àwọn gangan lọ̀rọ̀ òye. So àwa ṣètò lálẹ́ yìí, ṣùgbọ́n a mọ̀ fúnra wa ní kinní. Mèmí fẹ́ ká dúró de on the 6th kí wọ́n ṣe the next hearing, káwọ́ ìgbésẹ̀ tí ìgbésẹ̀ akọ tí bàbá wa Hamzat máa gbé. Mo dẹ̀ mọ̀ wípé kó tó dìgbà yẹn náà, oríṣiríṣi nǹkan ló ti ń lọ ní abẹ́lẹ̀. Àwa náà sì ti ń gbé, a sì ń tẹnumọ́ question yẹn yàtọ̀ sí DNA. À ń tẹnumọ́ question yẹn wípé kí ló yín ọmọ ọlọ́mọ lọ́rùn, kí tá yín lọ́rùn, cousin ẹ̀ tí ó lọ bá Kẹ́mi àǹtí Kẹ́mkẹ́m ńgbà yẹn tó ní nǹkan kan ń wù lọ́rùn ẹ̀ táwọn ò bá yín lọ́rùn bẹ́ẹ̀ yẹn, káwọn tètè sín pé yóò kó bá ẹbí yòókù. Ẹ bá wá cousin yẹn jáde, kó mọ̀ jẹ́ pé Dàúsà yìí náà ni o. Wọ́n sì ní kíní ló kọ̀dí sí, wọ́n ní ọ̀dọ̀ ya Mohbad ni, aláàbúrò ya Mohbad ni, àbí àbúrò àbọ̀mọ àbúrò àbọ̀mọ ẹ̀gbọ́n, kì í ṣe sàkáání bàbá ló ti wá. Ká tètè mọ ibi tí ọ̀rọ̀ yìí ti wá o. A ní bó èèyàn kankan, kò sẹ́ni táàbọ̀ ẹ̀ lè yí sórí èèyàn kankan. Tó gbogbo ẹ̀yin tẹ̀ ní ẹ̀ ń dárúkọ Wùmí, ṣé Wùmí tó ní Dàúsà báyìí? Gbogbo ẹni tó bá ti lọ́wọ́ ń bẹ̀ tó sọ̀rọ̀ àǹdí ẹ̀ ládàá kọ. Wetin Alhaji Oriyomi Hamzat wan use Iya Mohbad interview do? Shey she get talk for mouth? Ah, àbí o fún mi animasa àwọn yọ̀ọ̀dà fún yín, abiyamọ gidi, abiyamọ gidi ní abiyamọ. Àwọn èèyàn wa ń attend sí sentiment. Tá a bá pa gbogbo ọ̀rọ̀ wípé ẹ má jà á hate ẹnìkan, ẹ má jà á like ẹnìkan, gbogbo bí ọ̀rọ̀ iṣẹ́ ń lọ, ká kó wọn, ká káwa náà, ká mọ̀ tiẹ̀ sí pa fẹ́ dájọ́, ṣùgbọ́n ká mú aláre fáláre, ká mẹ́lẹ́bi fẹ́lẹ́bi pé ìwọ ò jẹ̀bi ń bì, ìwọ ò jẹ̀bi ń bì. Ibi tí bàbá Mohbad ṣe ṣàṣejù, bàbá kí ló dé nǹkan kan, bàbá sì juwọ́lẹ̀ pé ó da ẹ̀rẹ̀ wù. Àwọn tí ó dùn mọ́ wọn lè sọ̀rọ̀ ńgbà yẹn. Wọ́n sì sí wọ́n ń gbà kí ni ariwo tẹ́ wá ń pa lórí bàbá ń bàbá ń sì ṣé mọ́sà ti wú ọmọ tẹ́ ẹ náà tètè sin ẹ nítorí àṣírí, wọ́n fẹ́ bàṣírí, wọ́n fẹ́ bu àṣírí, àṣàṣírí tí ń gan ní òtù. Àbí bàbá ń bàbá, let us know how life goes in Germany, please. Mi ò sí ní Germany. Ahmed Destiny kò gbogbo ilẹ̀ sáà mọ̀ sí, ẹlòmíà ní bò ní Canada, ẹlòmíà ní bò ní Germany. Àmọ́ travel kiri ni bọ́lá ń ṣe sínú ẹran ọdún kan kọ́ là wà o. Wọn ò sí ní Germany o, Italy ni mo wà báyìí báyìí mo ṣe ń sọ̀rọ̀. Ó wá lè di ọ̀sẹ̀ tí ń bọ̀ kó tún ní àrí resume bá a ṣe mọ́ já balabala kiri nù. Ẹ sáà mọ̀ gbàdúrà fún akọ́lọ̀ mọ́ sọ́ à. O Alhaji Abíọ́dún, ojú kò ní tiẹ̀, bàbá ọgbọ́n, bàbá ọgbọ́n ni ẹ, yóò sì dáa fún yín Alhaji. N ò ní wá yín tì. Ọlọ́run mọ̀ lọ bàbá ọgbọ́n, ọgbọ́n yín ni mo mọ̀ wọ́n jì. Èmi gan bà mí mo sì máa sọ̀rọ̀.
Ọmọ yín ni mọ̀mọ́ jí o, tí mọ̀mọ́ lò. Kò sí program lálẹ́ yìí ní kí ní ìrùn sí mi dáadáa lóòótọ́. Ìwọ ní rùn bẹ́ẹ̀ dàbí gọ́ọ̀fà yìí ni. Ní ti ń jẹ sòrè. Ẹ̀yọ́ sí ayé yìí mọ̀ lé o, ayé yìí níkà o, kò lè jẹ́ wọn lẹ́nu. Níbẹ̀ èèyàn bá ti kọjá kinní kan ọdún kan, èèyàn mọ̀ kéèyàn mọ̀ jẹran mọ́, kò sí lọ́dọ̀ tèmi o. Àmì o, Samuel Tunde, you are safe too. Akande Ọlábísí, well done bro. Àjọ ń well done náà ni àjọmọ̀ kíra wa. Shakira àtọmọ́wùmí, well done sir, well done. So tírú ọ̀rọ̀ bá rí báyìí tán bá ti ẹ̀kọ́ ẹjọ́ wá sọ́dọ̀ ẹ̀ rú wọ̀ yìí, ẹ̀yin tẹ́ wà lẹ́yìn Wùmí, tẹ́ wà lẹ́yìn ìyá Mohbad, tán bá kẹjọ́ wá sọ́dọ̀ rẹ̀, torí àwọn kan ń wò wá, wọ́n mọ̀ yín mú ni, wọ́n ní dá sí, wọ́n ní kọ̀mẹ́ǹtì àkìyín, àwa náà mọ bí ẹ wà. Ẹ̀yin zondi class captains, ẹ̀yin làwọn ń jókòó sí. Ẹ bá kó ẹjọ́ yìí wá sọ́dọ̀ ẹ̀, ṣé bọ́ ṣe dáa náà nù? Àbí ẹ̀yin èèyàn ṣáà wà nígbà tí tá a sọ ti bàbá Mohbad fún wọn. Bàbá sì ti ronú pé wàdà, ó ti ní òun káwó kí ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ ṣáà ṣe bó bá ṣe wù yín. A sì ti bẹ̀rẹ̀ wádìí. Kí ló wá dé tí ìyá Mohbad wá ń ṣe yan bí ọkà, tó jẹ́ pé gbogbo àwọn tó wà ń sàkání wọn náà ni là ń fura sí náà ń lọ́wọ́ nù kínní. Ẹ mo ti ń gbé yín wọlé o, ṣe mistake tẹ ní bẹ́ẹ̀ bá ṣe mistake tẹ, ó yá ó yá, ẹ gbà wọlé kẹjá jọ sọ̀rọ̀. Azeez Modinat, ẹ̀yin lẹ send request. Ọ̀pálẹ̀yà Adébọ́lá Joseph, ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí. Àmì o, ìjọ ìkọ́ ìkọ́ méjò lẹ́sẹ̀ ọlọ́ọ̀rẹ́ ọbọ̀ rí. Ta ló wéré hùn? Àwọn àgbàlagbà ló lè mẹ́rẹ́ hùn lórí ibi àwọn eré Fádèyí, eré Òsábùnmi, eré Jimoh Aliu. Ọlọ́rẹ́ ọbọ̀ rẹ̀, a ti wo àwọn eré yẹn jìnnà, kò sí irú àwọn dírámà tó ń ṣe fún wa ní ìsìn mọ́. Olúwafẹ́mi Joseph, justice for Ìmọ̀lẹ̀, bẹ́ẹ̀ ni. Ẹ ansa ẹ o, ẹ̀yin tí ẹni ń gbé yín wọlé, ẹ jẹ́ accept ti Azeez Mọ̀sìkìní. Ẹni tó bá tún ní update fún wa, tàbí tẹ́ bá ní nǹkan kan tó ẹ fẹ́ sọ generally, ó lè má sọ̀rọ̀ Mohbad, ẹ jẹ́ ká jọ sọ. Olúwarántí mi, ẹ kú ètò sàyà Mohbad kì í ṣe abiyamọ gidi, gbogbo ayé náà ní sọ, àwọn kan náà gbèsè lẹ́yìn, èèyàn lè ṣe náà kéèyàn mọ́rí tí ó gbèsè lẹ́yìn. Ẹ kálẹ́ o. Eré eléré pa ìmọ̀ yọ̀ọ̀dà fún yín. Fún mi animation àwọn ID sir, God bless you ma. Ẹ kálẹ́ o, ta ló pè wọlé? Àgbọ̀n nǹkan kan àrójú yín o. They no suppose to any live anybody in Mo house so that the truth will come out. Ó dáa, ẹ ń bà kámẹ́rà náà jẹ́, CCTV wọn sọ̀rọ̀ lọ́bẹ̀. So gbogbo ẹ̀ ní Ọlọ́run máa tú síta, torí kẹ́ ẹ yín ọrùn ọmọ ọlọ́mọ, bẹ́ẹ̀ yín ni bẹ́ẹ̀ gún ni, gbogbo ń tẹ́ ẹ bá ṣe fún lọ́lọ́run máa tú síta. Bẹ́ẹ̀ náà sì ni ọ̀rọ̀ they no suppose òyìnbó yíyan òye mi ẹ̀ bá kọ́ Yorùbá, ẹ̀wọ̀n pé mi ò gbé ìbò lọ títí, pressure ti wà, pressure ti wà. Mariam Kíkẹ́ lọ́mọ Táíwò Òsífẹ̀sọ̀, nice sir, nice to you ma. Olúwa rántí mi Gabriel náà nígbàgbé wa. Ẹ kú ètò sàyà Mohbad ṣe abiyamọ gidi. Ọmọbọlá Ọmọlàbákẹ́ Olúwaṣèyàfẹ́ ni. Ok, òyìnbó lẹ sọ síbẹ̀, ẹ bá ń kọ́ Yorùbá. Ọlọ́run ọba mo dúpẹ́ lérè pàìmọ́. Succulent stitches ẹ sir, watching from Ìwó Olódò Ọba yé àìgbádùn you Mr. Bobby. Sáàdì bó lẹ tí ń wò mí ń wò kẹ́ẹ̀tì ẹ̀ bá ń ra gbolé wa, ta ni ó bá ń ra gbolé wa? Ẹ̀mí rọ ẹ̀mọ́jẹ̀ ń gbá gbolé wa sójú, ẹ̀mọ́jẹ̀ ń gbá gbolé wa sójú kínní kẹ́ẹ̀rẹ́ bá ń kí ẹ̀ ń bẹ̀. Á ò ga o, mo mí sí ìwò bẹ́ẹ̀ ṣe dárúkọ pé Ìwó lẹ tí ń wò mí, yóò sì dáa fún yín. Yé Ìwó Olódò Ọba, ọmọ atẹnigbọlá, ọmọ atẹnigbọrẹ, Ìwó tí ò ní lẹ̀kùn, tí ò ní kọ́kọ́rọ́ ẹrú wẹ́wẹ́ láfi. Onífádé mo dúpẹ́. Olúwa tó sìn Olúwa máa fún yín ṣe àmì àmì yóò mọ bá wa ṣe nítorí ó bá fún wa ṣe a lè dánù. Ọlátúndùn Adégbóyèga, ọ̀gbẹ́ni ògbónilẹ́kọ̀ọ́ ohun ìṣègbòyìn, ọ̀gbẹ́ni Bobby ẹ̀ pé tí wọ́n pé ẹ ṣe mistake mẹ́rin. God bless you ma. Ọmọládé Tèmítọ́pẹ́ PM bro, God bless you. Wọ́n ti gbé sálọ Facebook nù. Olúwafẹ́mi Facebook ní ògbẹ́ sálọ. Ẹni sùúrù ẹ̀yìn èèyàn Good evening, happy Sunday. Mommy Mole was a betrayer and I believe that God Almighty will fight. Ọlọ́run yóò jà fún. Ẹ ṣé fún mi Adéwọ̀yìn. Ajakudirat, me, my bàbá ọkọ mi yóò dáa fún yín. So ọmọ òwúlẹ̀ yín náà fẹ́. Ẹ mọ̀ gbádùn ní bá ń bí ìranú ṣúgà. Mo jẹ́rìí ẹ bá ti fọ́ mọ́ o. Kẹ́hìndé Janet Ògúndèyí, happy last Sunday. My regards to the family in Jesus' name. Amen. Last Sunday, November wọn nù, ó dáa o. Calabar people always with you, yóò dáa fún yín, mo mọ̀ bẹ́ẹ̀. Babátúndé Ọlátúnjí ló sọ bẹ́ẹ̀. Máa ń gbádùn yín, máa ń gbádùn yín dáadáa. God bless you. Ó dáa. Ẹ̀yin tèmi, a ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ti kinní náà ti ìyá wa tó lọ sí ẹ má ké lórí program yìí ó ta ní ló ń tẹ ẹkún sí orí during this program comment tí mo kọ síbẹ̀ wọn. Ṣé ẹ wàá rí gbogbo nínú gbogbo kinní ẹ̀rí wọn wẹ̀ ni tá a bá ti parí ètò máa wẹ̀ nìyẹn lọ. Ẹ mọ̀ ké, kí ló ń pa yín lẹ́kún, kí ló fa gbé? Ara àwọn èèyàn wa nù, àwọn kan nù, àwọn tó jẹ́ wípé kò yé wọn, ọ̀rọ̀ ayé wọn ò yé wọn mọ́. Àwọn bá ti ráwà tá à ń sọ̀rọ̀ wọn á là ń gbèsè yín bàbá Mohbad. Èwo ló fẹ́ kún tẹ́ lọ ń tẹ kíní ẹkún síbẹ̀ wọn. Ẹ má send kíní sí mi mọ́ o, tẹ́ ẹ bá ti mọ̀ pé ẹ̀ ní gbé wọlé o, kí ló dé? Ẹ dẹ̀ ń send ẹ̀. Ìyá wa Mọ̀dínà Tóyìn Kadri, kí ló dé send invite? Mo dẹ̀ ń accept ẹ, ẹ tún gé. Ọmọ Làbákẹ́, kò yẹ kí wọ́n fi ẹnìkankan sílẹ̀ mọ́ kí ó jáde, ṣùgbọ́n mo wí pé Alhaji Oríyọmí mú òtítọ́ jáde, justice for bẹ́ẹ̀ ni Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́. Torí àwọn èèyàn tó ti mú ẹni ẹlẹ́ni bú ní ìsìn láì tiẹ̀ tí ì ṣe nǹkan kan, wọ́n ti mú wọn bú. Ẹ ó gbèsè ẹ̀yìn bàbá Mohbad, ẹ àwọn làwọn ní kinní kan ṣe kinní kan, ẹ oríṣiríṣi láwọn tí mi ò sídìí ńlé ẹ. Orí ẹ̀rọ ayélujára yìí náà ló ti ń sọ̀rọ̀ o. Ẹ orí ẹ̀rọ ayélujára yìí náà ti mọ̀ wọ́n mọ̀ ń bò mí o. Gbogbo àwọn kinní ẹ̀ mọ̀mọ́ dàgbà ilẹ̀ ń sún lọ, ilẹ̀ ń sún lọ. Wo ibi wọn ní àwọn tó ń bì láyé, àwọn tó ń bì láyé mọ̀ fẹ́ mọ́ rí bọ̀. Ẹni ẹlẹ́ni, ẹ mọ iye owó tí Alhaji Oríyọmí máa ná mẹ́ẹ̀ sìn, àbí kò kì í ṣe ó ṣe kò ṣe lọ́ọ̀yà tiwọn náà tẹ̀lé wọn, kì í sì ṣe pé bóyá ẹjọ́ nìkan náà máa máa rò. Wọ́n tún ní platform gidi, kì í ṣẹjọ́ nìkan náà fẹ́ rò. Wọ́n tún láwọn máa máa dìde, wọ́n máa tó lọ́ọ̀yà, wọ́n máa ṣe team of kíní legal kíní wọn náà, àwọn náà wọ́n máa put in place, wọ́n sì mójú ẹ̀ dáadáa tó bá ti dọ̀rọ̀ ẹjọ́ yìí báyìí, irú ẹjọ́ yìí. So yín tẹ́ ẹ̀ kúrò níbi tẹ́ ẹ wà, ẹ kúrò lákàtà yín, orí Facebook nìkan náà láti jọ ń sọ yìí. Ẹ fẹ́ni ẹlẹ́ni ilẹ̀ tẹ́yìn náà bá fẹ́ dá sí tọlọ́run nínú ayé Mohbad fún justice, ẹ̀yin náà gbá àwọn èèyàn dìde, kẹ́ ẹ nìkan nìṣó ní kínní, kẹ́ ẹ nìkan kówó lọ́ọ̀yà wá ní tèrè ìjì tèrè bí èèyàn ṣe máa ń dá sí nǹkan nìyẹn. Kò ń ṣe ẹjọ́ ẹjọ́ wẹ́wẹ́ nìkan. Talk is easy. Ẹnu dùn rò fọ́ lọ́pọ̀lọpọ̀ wa máa ń ṣe. Karimo said something sometimes when she was talking on the Facebook, maybe second she granted an interview, I can really remember, but she said if they drag Wunmi too much, she's going to tell who did it. Please try to look for the post and listen carefully. Ah, ẹgbọ́n Wùmí ló sọ bẹ́ẹ̀ àbí? Ó ní sábà drag Wùmí, ọ̀rọ̀ ń bọ̀rọ̀ ọ̀bọ̀ àti sọ. Ṣé àwọn pé mo ti sọ lórí program pé èèyàn kan náà ni ó lọ̀rọ̀ ó lu jáde lẹ́nu ẹ̀. Èèyàn kan lọ̀rọ̀ máa lu jáde tí Mohbad kan máa fún pressure. Àní ó ń fún wọn pressure gidi. Tí tó bá ti drag Wùmí jù, òun ó sọ ẹni tó ṣe ẹ kó sọ fún wa, ẹbẹ ń ta fẹ́ mọ̀ náà nù. Ṣé kò sì yẹ tó bá sọ irú nǹkan bẹ́ẹ̀ lóòótọ́, ṣé ò yẹ kí àwọn ọlọ́pàá gbé? Ṣé ò yẹ káwọn ọlọ́pàá gbé? Tóun bá fi lè mọ̀, ajẹ́pàbúrò ẹ̀ náà mọ̀ ní ìyàwó Mohbad. Kó dẹ̀ sọ simple as ABC. Ọ̀rọ̀ yìí lè títí káfọ̀bẹ̀ bù kó sọ kádẹ̀ yanjú ọ̀rọ̀ yìí, kí náà wá ń já wọn fa wàhálà sí. Ṣùgbọ́n kó mọ́ sọ̀sọ́kúsọ o, torí ohun tó bá sọ á wádìí ẹ̀, kó má yẹ pé yóò jáde yóò ní bàbá Mohbad ló pọ̀ mọ́ rẹ̀. Mo ti ẹ̀gbọ́n wọn ní káàmpù wọn gan ti dàrú ń sìn pé ìyàwó Mohbad gan ò gba ti ìyá Mohbad mọ́, kò dẹ̀ gba ti Ìyábọ̀ Òjó náà mọ́.
Lọ́rọ̀ ara wọn, ọ̀rọ̀ wọn, wọ́n ń sọ́ra wọn lẹ́sẹ̀ ni. Ọ̀rọ̀ ti débẹ̀ wọn, bí ta fẹ́ ó dé náà nù, bí ta fẹ́ kó dé nìyẹn. Ṣùgbọ́n tó bá yẹ pé lóòótọ́ ni Ìdàwọ́sà àbí Ìdàwọ́sà bí kí náà ń porúkọ ẹ̀ ní ó lọ change email ọmọ ọlọ́mọ tó sọ di tiẹ̀, bóò ló ṣe get password ẹ̀? Báwo ló ṣe hack ẹ̀ tó get password ẹ̀? Ọ̀rọ̀ sì pọ̀ ta tí ó sì tú àṣírí ń bọ̀. Ọ̀rọ̀ báǹkì, bàbá dórí ọ̀rọ̀ báǹkì, àṣírí sì máa tú rẹpẹtẹ. Bàbá dórí ọ̀rọ̀ báǹkì, bó ṣe ń wọlé, ṣé wọ́n ti gbowó, gbogbo ẹ̀ la máa mọ̀. Ẹ mọ̀ wòṣẹ́ àti ìbẹ̀rẹ̀ nǹkan. Àyà ti bẹ́ẹ̀lẹ̀, ó ti bẹ́ẹ̀rẹ̀ nísìn, yóò dáa fún bàbá Oríyọmí. Wọn ò ní wáyé tí Ọlọ́run ó fún yín ṣe. Eléyìí tí Timothy tẹ́ sì ṣe tẹ́ ṣe láṣeyè, torí àṣeyè lálákànṣepọ̀. A gbọ́ wípé gómìnà Ọ̀ṣun State náà ti fẹ́ mọ́ Miranda, ó ti fẹ́ mọ́ kọjá yẹ. Bàbá oníjó, afẹ́ràn yín o, ẹ̀yin sì ní gómìnà wa lọ́sùn. Ẹ rè sọ́ra yín gidigidi, kẹ́ mọ́ bá fi ẹ̀tẹ́ tẹ̀dí. Ẹ ṣọ́ ara yín, gbogbo àwọn tó bá ń tì yín, ẹ ṣọ́ ara yín o, ẹ ṣọ́ ara yín lórí ọ̀rọ̀ Timothy, torí wọ́n lẹ́yìn lẹ sáàkì adájọ́ tó dá ẹjọ́ ikú fún ẹni tó pa Timothy. Wọ́n lẹ sáàkì ẹ wá lọ fi lọ́ọ̀yà ẹni tó pa Timothy yẹn kan nínú àwọn afẹ́ ajẹmọ́jẹ ayó tí wọ́n jọ sí ẹjọ́ tó wá jẹ́ lọ́ọ̀yà ilẹ̀ wá lọ fi ṣe lẹ fi dípò ẹni yẹn. Ẹ máa kó jẹ Ọlọ́run. Adeleke, wo ijó rẹ ń lọ́lọ́run fi fẹ́ràn rẹ, mọ́ wàá fi mọ́ wàá tọwọ́ mọ́ wàá dojú òdodo délẹ̀ o. Ẹ̀ńtọ́lọ́run bá ń fẹ́ mọ́ dojú òdodo délẹ̀ o. Bọ́lọ́run ṣe fẹ́ràn Dáfídì tó bí ṣe ń jó tó nú Bíbélì, ó fìyà jẹ o, ó fìyà jẹ láwọn ibì kan tí rántí lọ ń wo ìhòòhò ọmọ ọlọ́mọ tí ń wẹ̀ tí ń ṣe oríṣiríṣi tó lọ tó ránkọ ẹ̀ ní kíní tó pa ọkọ rẹ̀, tó ránkọ ẹ̀ lógún tọ́nìkan rè pa ọ̀kan bá pa ọkọ rẹ̀ kó lè gbàyàwó rẹ̀. Òun náà ò lọ fírí o, ó jẹ̀yà ó jẹ́wé ìyá mọ́. Bẹ́ẹ̀ bá ṣe tí ò dá lórí ọ̀rọ̀ ládùúrú ìrìn àti àágùn àwọn ọmọ Nàìjíríà lórí ọ̀rọ̀ Timothy, ẹ máa jẹyàn yín ṣù. Mi ò mọ̀dí tẹ́ ẹ ṣe fẹ́ òdodo Nàìjíríà, mi ò mọ̀ díẹ̀. Ẹ máa jẹyàn yín ṣù o, ẹ máa tẹ́ táwọn ọmọ tẹ́ máa fi tẹ̀tẹ́, ẹ máa fẹ̀tẹ́ tẹ̀dí. So gómìnà Ọ̀ṣun, ó sì mọ̀ pé o láyà akẹ́bọ̀jẹ o, Adeleke, o láyà akẹ́bọ̀jẹ o. Tó bá jẹ́ pé lóòótọ́ ni tán sọ, mọ́ fi eléyìí, mọ́ fi sókínkín bàdíjẹ́ o. Ìgbẹ́ kéèké létí àwo, wọ́n fi iṣó kékeré ba ìdí jẹ́ o. À ń kìlọ̀ fún ọ báyìí, orúkọ ẹ̀ náà tó ń pariwo lórí ọ̀rọ̀ Timothy o. Àti rò pa àti sinmi lórí, àti rí ìdájọ́ òdodo lórí ibẹ̀ o. Àròpá ti rí ìdájọ́ òdodo ní o. Kò sí tán ṣe. Bàbá Oríyọmí, Ọlọ́run ló gbógo fún yín. Honestly, àfi kí Ọlọ́run ṣàánú fún wa ní o, kí a má bàa rí ogun ẹjọ́ àbí àdánù. Kò sí òtítọ́ ní ìlú wa, kò sí òtítọ́ kankan tí Kèmọ́tọ́lá ní Martins. Ara ń ṣe rí ìlú òyìnbó, ìlú òyìnbó tá à ń pariwo yìí, àwọn òótọ́ kan ìlú òyìnbó náà ò yí sí o, ìlú òyìnbó náà burú o. Bẹ́ẹ̀ ni tán bá tiẹ̀ wá máa ṣe gbogbo nǹkan ṣe Nàìjíríà, táwọn bá máa ṣe, wọ́n máa ṣe in a standard way ni tẹ́ ẹ̀ ní mọ̀. But òfin sì wà nílùú yìí, òfin ó sì wà nílùú yìí, ìbẹ̀rù òfin sì wà. Torí ojú tó lé ojú tó kọ, wọ́n mọ gbogbo yín, wọ́n mọ everybody, ojú dẹ̀ máa ń tì wọ́n. Tí politician wọn ń bì tó bá ṣàṣemọ́ṣe fúnra ẹ̀ ló máa tọwọ́ bọ̀wé báyìí tó máa resign, tá a kọ kìíní ẹ̀ á kọ́ lápadà sẹ́yìn pé òun resign o. Kò sí tìjú Nàìjíríà. Tọwọ́ bá ti wẹ ọwọ́, tọwọ́ bá ti wẹ ọwọ́ báyìí, ó ti tán nìyẹn, ó ti dọ̀rọ̀ ìmùlẹ̀. Àwọn onígbàwo ń gbọ́wọ́, ó ṣe ń tó dáa o àbí ń tó ṣe ò dáa o, wọn fẹ́ mọ̀, wọn fẹ́ mọ̀. Láti ilé ẹjọ́ dáyàn lẹ́jọ́, a sì gbọ́ wípé ẹni tó dájọ́ yẹn, a gbọ́ pé mọ kinní rí ẹ̀yẹn Hamzat rí, a gbọ́ pé torí pé mọ Hamzat ló ṣe dá ẹjọ́. Ó dá ẹjọ́ lórí òtòtò òdodo ni. Gbogbo Àdúrú wàhálà ọmọ Nàìjíríà, àdúrà ọmọ Nàìjíríà lórí ọ̀rọ̀ Timothy, wọ́n wá kàn fí ìpè torí kó jẹ́ governor, wàá jẹ́bó ìjẹ́ tiẹ̀ ó tiẹ̀ ti ṣọ́ọ̀jù, wàá jẹ́bó. Adeleke, ẹ kìlọ̀ fún o, báwọn èèyàn bá ń fẹ́ràn èèyàn, wọ́n gbé sára rẹ̀ kọjá mọ́sálásí o, máa ń fi ọ sì mọ̀ wípé bọ́ ọ bá fi lè yẹ̀gẹ̀rẹ̀, àwọn tó fẹ́ da yèèpẹ̀ bọ̀ ọmọ mọ́nú kòtò, wọ́n pọ̀, wọ́n pọ̀ gan o. Kó mọ̀ jẹ́ yẹn ni òfin máa end career ẹ̀ ní Ọ̀ṣun State as a governor. Ẹ má dojú ẹjọ́ ntọ́mọ Nàìjíríà fi like ẹ mọ́ dojú ẹjọ́ burúkú délẹ̀ o. Àyìn àyìn gbà yẹn náà o pé yes, abẹ́ ẹ̀yìn láti rí justice. Wọ́n wá jẹ́ kí àwọn kan padà wá o. Abẹ́ ọ ní o, torí wọ́n lẹ́ẹ̀ ti lé George tó dá ẹjọ́, wọ́n lẹ́ẹ̀ ti fi àwọn tí àkàtà Tadédoyin síbẹ̀. Ṣé lóòótọ́ ni? Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Ọ̀ṣun State, ẹ má jẹ́ ká dákẹ́ o. Ẹ̀yin tìrágbìjì àbí ọmọ bo ní Timothy ti kírun? Mo gbọ́ pé wọ́n máa ń kàwé nílùú yẹn, gbọ́ àwọn professors tó wà ń bẹ. Ẹ competition o, ẹ competition against the governor, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe nǹkan sọ bó ṣe rí. Bá sì jẹ́ pé àwọn tí ń gbé gbọ́ iṣọ́ yìí náà ní ẹ̀rì ìgbẹ́nu yín dákẹ́ o. N tó dá Aládélékè ó ṣe kò ní dojú òdodo délẹ̀, torí òdodo lòun náà fi wọbẹ̀. Fúnmi Animasha, wọn ní all I know be say even if Adedoyin appeal, he will still not win, because that's what Adeleke by changing the lawyer is about doing to save Adedoyin. Wọ́n lè dẹjọ́ rú. Kí ló mú un tó lọ ń tán lọ ń change ilẹ̀ judge? Kí ló dé tán sack judge tó wà bẹ́ẹ̀? Torí kí ni? Kí ló ṣe? Ẹ̀yin judges, ẹ má wòran o. The judiciary system of Nigeria is another thing entirely. Gbogbo nǹkan ní, kì í ṣe judiciary nìkan, wọ́n sì díjú. Olówó Adébọ̀wálé, good evening o. Àmọ̀ tí dọ́gbọ́n ṣètò nù ta ní òṣètò lálẹ́. Kẹ́hìndé Janet Ògúndèyí, ẹ kò lè rí irú ẹ̀ ní Nàìjíríà nítorí ìwà ìbàjẹ́ ni wọ́n ń tì lẹ́yìn. Bobby, good evening. Ngbò ngbò Súnkànmí, wá jẹ apple, ọ̀rẹ́ mi dáadáa, wá jẹ apple kí n jù kan sí ọ̀nbẹ̀. Ó ti lọ o, sọ ti gbá mú. Ngbò ngbò Súnkànmí, ngbò ngbò Súnkànmí, ọ̀rẹ́ mi nù, ọ̀rẹ́ mi dáadáa, olórúkọ ọ̀rẹ́ mi Súnkànmí. God bless you, my brother. So ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ n rí jẹ́ ilé sáyé mọ́ fúrúùtù mi. Ń kọ́kọ́ jẹ eléyìí tó ti rọ̀ yìí, kiwi kiwi mọ́ dùn. God bless you. Èmi ò tí ì rè sùn ní ìsìn, mo ti sùn ojú mi ti dá. A sì sóòrù lálẹ́ yìí, a ti sùn ojú wa ti dànù. Ẹ̀yin tèmi, Nàìjíríà, ká fi ẹnu adákẹ́ ni. A ní ṣépè fún Nàìjíríà, ní kò ní dáa, ṣùgbọ́n àdúrà tá a bá gbà fún ní ìsìn, Yorùbá Nation ni wọ́n darí, ni wọ́n kọrí, ni wọ́n darí àdúrà ọ̀hún sí. Yorùbá Nation ni wọ́n mọ̀ darí ẹ̀ sí. Wọn ò ní ṣépè fún Nàìjíríà o. Tẹ́lẹ̀ mo mọ́ sọ pé God bless Nàìjíríà, God bless. Irọ́, wọn ò ní ṣépè fún Nàìjíríà, wọn ò sì ní gbàdúrà fún Nàìjíríà mọ́. Ṣùgbọ́n God bless Yorùbá Nation, bá a ṣe mọ̀ sọnù, ó ti tẹ̀ wá lọ́wọ́, yóò sì tẹ̀ wá lọ́wọ́. I like it to hear your voice. God bless you. Ndo sukọ mi, ndo ndo sukọ mi, ndo ndo sukọ. Ajá Gudirat, daddy, give me apple now. Ah, ẹ jẹ apple, ẹ mọ jẹ apple mi o, ẹ mọ jẹ fún yín lápò, yọ lé o. Ó yẹ gbà ìgbà jẹ jù kan sí ẹ mú ẹ hàn àsìjò jábọ́, ó yẹ mú lẹ̀ àbí pupa ilẹ̀ fẹ́ rà, mo ti jù báwọn. Ajá Gudirat. Yorùbá Nation, yeah, Yorùbá Nation, you know what I'm saying? You know what I'm saying? Ó di erékeré, ọmọ erékeré yẹn ló máa ń ṣe bẹ́ẹ̀. You know what I'm saying? You know what I'm saying? Yorùbá Nation is the kókó. God bless Yorùbá Nation. Yóò dáa fún Yorùbá Nation. Àtàwọn tó ń àwọn èèyàn gidi tí ń gbìrò láti jẹ́ kó wá sáyé, Ọlọ́run ó jẹ́ ó dáa fún wọn pátápátá. Wọn ò ní dárúkọ èèyàn kankan. Gbogbo èèyàn tó nífẹ̀ẹ́ Yorùbá Nation, ó dá sí o, ó dá sí o, ṣùgbọ́n tí ìfẹ́ Yorùbá Nation wà lọ́kàn, yóò dáa fún wọn náà láṣẹ Ọlọ́run. A ní ṣépè fún Nàìjíríà, ṣùgbọ́n yóò dáa fún Yorùbá Nation, yóò dáa fún Yorùbá Nation Last lag, Oga Bobby understand what's going on in mo ti understand. Ìyá ń jà àwọn èèyàn. Àwọn ará bí ń tu sí wa lójú, à ń sọ̀rọ̀ ti Canada ń jọ sí. Àwọn èèyàn tó ń bú wa, wọ́n ní ẹ ẹ ń tí Àbíkẹ́ Dábírí sọ dáa, wọ́n ní tó ń téèyàn sọ ò dáa, ń tó sọ ò dáa, ó ò lè ràn yàn lọ́wọ́ fi ilẹ̀ òòsà bó ò ṣe gbèmí, bó ò lè gbèmí fi ilẹ̀ bó ṣe gbá mi. Tó o bá bólówó rìn fọdún 7 tí ò ní nǹkan kan tó bọ́ọ̀dì sọ́dọ̀ rẹ, tí ìwọ náà tó sì ta lákà síbẹ̀, wọ́n bá rìn mọ́ kú sá fún olówó kọ́ ní mọ́ ṣàánú èèyàn, ẹni tọ́lọ́ ń bá rán sí èèyàn ni. Kí ni bàbá mi ń sọ, ìyá mi ń sọ? Ìṣá Bobby, don't you think it could also be an avenue to distract Oriyomi from this Mohbad case once they bring it up, Adedoyin case again? Ẹ wọ́n fẹ́ fi distract ni. Ẹ ọwọ́ dẹ̀ wọ̀wọ́, àṣírí wọn náà máa tún, torí n tó bá kan Adeleke ń bẹ, àfi tó bá jẹ́ pé kọ́sìn rẹ̀ náà OBO, bí wọ́n ṣe bí àwọn èèyàn Wùmí bọ́n ṣe ń pariwo wípé lọ́wọ́ nínú ikú Mohbad, OBO, wọ́n ní kàn yẹ owó ẹ̀ wò bóun náà, kí ló dé tí wọ́n pè é? Tó bá jẹ́ wípé tí gọ́vnà Adeleke bá rí ìṣèṣekúṣe, àwọn ọmọ Nàìjíríà gbọ́n o, gbogbo ẹ̀ á tóró gbogbo ẹ̀ pọ̀, á yọ kúrò ńbẹ̀, á mọ̀ bí tọ́rọ̀ ti ṣẹ̀ wá o. Bí kò sí tó kan Adeleke pẹ̀lú ọ̀rọ̀ yìí, àfi tó bá máa dá sí i wípé ókè, ẹ jẹ́ ká wá justice fún Mohbad. Kò dẹ̀ sí nǹkan kan tó níláárí tí kankan nínú wọn gbé ṣe nínú àwọn governors yẹn. Wọ́n gbowó l'Àbújá ń sìn, àgbọ̀n nǹkan kan o, billions náà pín o, oníkálukú wọn l'Àbújá, àgbọ̀n nǹkan kan o. Governors mo wo àwọn governors, àwọn gan ló lè, àwọn gan ni olè. Àwọn òràn wọn o, àràn bọ́dí bọ́dí bọ́. Anyway, wọ́n jà lọ bẹ́ẹ̀, wọ́n jà rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni o, àti ń pèsè àti lọ kúrò nínú Nàìjíríà lẹ́ báyìí. Yorùbá nation is the answer. Kò sọ̀rọ̀, Yorùbá nation is the answer. God will bless Yorùbá nation. Gbogbo àdúrà tẹ́ ẹ bá mọ̀, tẹ́ ẹ mọ̀ gbàdúrà fún orílẹ̀-èdè yín. Bíbélì náà sọ bẹ́ẹ̀ pé ká gbàdúrà fún Jerusalem tiwa kó lè dáa fún wa. Yorùbá nation ní Jerusalem tiwa, ibi à ń lọ́nu wo. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ Ísírẹ́lì náà kan tó kúrò lóko ẹrú ní Egypt, wọ́n kúrò lóko ẹrú náà lọ sí ibi tán tẹ̀dó sí. Àwa náà ń rí ibi tọ́lọ́run ti pèsè lẹ̀ fún wa. À ń rí Yorùbá nation, à ń lọ sínú Yorùbá nation. Yorùbá nation is the key. Bá a fẹ́ bá kọ̀, that's the only thing. Ó kàn jẹ́ wípé bá a bá tún dá Yorùbá nation lẹ̀ tán, àwọn olè yìí tó ti mọ́ lára, bó o láṣẹ sí ọ̀rọ̀ wọn, ó ti mọ́ wọn lára. Ìjọba jẹgúdújẹrá, jẹgúdújẹrá, àwọn ọmọ ọlọ́mọ tó ń sá kúrò nínú ìyà àtìṣẹ́, torí owó nìkan kọ́ làwọn èèyàn ṣe ń sá kúrò Nàìjíríà. Tẹ́ bá délùú òyìnbó fọ́sẹ̀ 2, ẹ mọ̀ tó ń ṣẹlẹ̀ ní Canada ń sìn ni, àwọn èèyàn ń gba visiting visa, tourist visa, wọ́n dẹ̀ débẹ̀, wọ́n tọ̀ wò, wọ́n rí i pé rere lolúwa, wọ́n sì láwọn ò padà wálé mọ́, àwọn ò rè káwókè kó táwọn lọ́rùn, káwọn lọ jẹ, káwọn lọ káwọ́ sókè, káwọn lọ jẹ àtìpó. Rere lolúwa, kì í ṣọ̀rọ̀ owó nìkan. Aṣọ, wàá wọ aṣọ, gbogbo aṣọ tó máa ń bàjẹ́ ní etí ọrùn bíi o ò lè rí ìlú òyìnbó pé aṣọ kan sáré gbó. Tó bá fọṣọ, o fọ̀ nítorí òórùn ni, kì í ṣe torí ìdọ̀tí. O fọ̀ nítorí òórùn pé bóyá o ti sweat sí, kò ń ṣe torí ìdọ̀tí. Kò sí dust, kò sí dust. Then ojú títì, ẹ mọ́ tí ẹ̀já lọ sọ́rọ̀ ojú títì yẹn. Road signs mélòó ló wà Nàìjíríà? Lẹ́kì nìkan lẹ́tì lè rí road signs. Ọ̀pọ̀lọpọ̀ drivers ò dey understand the road signs. Lẹ́kì nìkan lẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ dọ́jọ́ ta, bẹ́ẹ̀ dé mainland báyìí, gbogbo àwọn wèrè lastman tán ránṣẹ́ gidi, tán rán wọn níṣẹ́ ẹrú, tán fi tọmọ jẹ. Ibi tó yẹ kí one way wà, wọ́n á yọ one way kúrò ńbẹ̀, wọ́n á lọ gbé one way síbòmí, tàbí kán yọ ibi tí one way wà, wọ́n á yọ sign ẹ̀, wọ́n á yọ kúrò ńbẹ̀, àbí kán lọ gbé pamọ́ síbi tí mọ́tò ti lè rí kó o sáà lè gbàbẹ̀. Òfin wà ń lu yìí níwọ̀nba díẹ̀, òfin sì wà ń lu yìí, òfin wà ń lu yìí àti olórí ò tí òfin ò mú lórí Nàìjíríà. Sọmọ ẹ̀yìn lẹ wá fẹ́ kó òfin mú, oníkálukú ń ṣe tiẹ̀ ní. Ogunleye Afeez wọ́n ní you always talk truth all the time. God bless you for updating us everything. God bless you too, sir. Àfi ń ràn wa lọ́wọ́ ní zebra crossing ń bo wàá lọ ṣe zebra crossing níwájú onídàáfó. Ah, bí ó ṣe kọ́kọ́ ọ̀nù ẹ, o ò lè gbọ́ ọ̀nù ń bí. The only thing tó fi lè gbọ́ ọ̀nù ń bí ni téèyàn bá wà wàkúwà fún ẹ tó fẹ́ fi ọ̀nù dá lóhùn. O ò lè gbọ́ ọ̀nù bí, o lè gbọ́ siren bí anyhow. Ọ̀nù àá, o ò lè gbọ́ ọ̀nù. Gbàtà tí ń ṣe program yìí sí, ọ̀nù mélòó lẹ ti gbọ́? Mọ́tò ń kọjá níwájú ilé, iwájú títì láwa yìí. Ọ̀nù mélòó lẹ ti gbọ́ látìgbà tí mo ti ń ṣe program? Adẹ̀jú òun rè gíláàsì ló demarcate ìta àti wọ́n á fi ọ̀nà bá tiẹ̀ jẹ́ Nàìjíríà. Kò sẹ́ni tó mọ way, ta ló wà ní way, ta ló ní ọ̀nà roundabout, ta ló lọ́nà dánfó tó máa máa gorí culvert, tó máa máa gba one way. N ò rí one way ń bí rí. Woman kan ni mo rí tó gba one way tó ṣe mistake, wọ́n dẹ̀ lead ẹ̀ padà láwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá ojú títì ń bì. Wọ́n rí báyìí, wọ́n ní, "Ah, this is your first time in this city?" Ó ní yes, kinní kan. Ah, meanwhile atẹ́gùn ti wá yí kinní yẹn, torí wọ́n lè filẹ̀ torí kó dàgbà kọ́ o, torí ẹ̀kọ́ náà ṣe filẹ̀ sign yẹn tó show one way, atẹ́gùn ti yí kinní yẹn sí apá àbòmí ní tó ṣí woman yẹn lọ́nà ni. Wọ́n dẹ̀ lead ẹ̀, obìnrin, wọ́n dẹ̀ stop àwọn mọ́tò, wọ́n lead ẹ̀ padà pẹ̀lú reverse, wọ́n dẹ̀ ló ń lọ ẹ̀. Ó ṣojú mi ẹ̀ẹ̀kan ṣoṣo tí mo tí ì rí one way nìyẹn. So lawlessness ti pọ̀ jù Nàìjíríà, tó bá tiẹ̀ fẹ́ tún nǹkan ṣe, kò ní agbára. Well done, Mr. Bobby. Jamila from Ghana, God bless you. Jamila Ismail, God bless you. How is Ghana? So èèyàn wọn tó bá ní ká máa sọ lè ní dọ̀là ní kúrò lórí ọ̀rọ̀ Nàìjíríà, torí ẹ̀ la ṣe shift energy wa àti shift ẹ̀ sórí Yorùbá Nation o. God bless tani o? Yorùbá Nation. Lẹ́nu yín, God bless Yorùbá Nation. Àní ní kí God kọ́ sí Nàìjíríà o, ṣùgbọ́n God bless Yorùbá Nation. Kò jù bá ń lọ. Òfin mú mẹ̀kúnnù nìkan o, òfin ò mú olówó. Bẹ́ẹ̀ ni, bófin bá tiẹ̀ mú olówó, ṣe bó lówó tí ó fi sáàfù ẹ̀. Ṣé olówó tó bá tọ́lọ́pàá bá tiẹ̀ ń tẹ̀lé kiri, ọlọ́pàá yẹn ló tún máa clear ọ̀nà one way fọlówó yẹn. Ọlọ́pàá yẹn ló tún máa clear ọ̀nà one way. Zebra crossing lọ́hùn lọ́hùn. Àwo máa relé nìyẹn, ẹ̀yà wa ti ké ẹ̀fẹ̀ rí sí mi lẹ́ẹ̀bá. Àwo relé nìyẹn lọ ń dúró wájú kí. Àìmọye ìgbà tí máa ń ṣe program bí náà tí máa gbé fóònù dání. Àwa náà kì í dédé já sí one way sí zebra crossing bí o, ṣùgbọ́n kò sí tí ó sì ọ lórí zebra crossing, kò sí tí ó sì ọ, wọ́n dúró sáá ni, kò sí tí because wá à àwọn èèyàn ń fi pawó. Ẹ tí ìwà àwọn movies yẹn táwọn èèyàn fi kíní pawó ó gbà wá gbà ṣẹ́rọ ní kẹ̀kẹ́, torí ẹ̀ tẹ́ bá rí táwọn èèyàn ń wa Europe, àmọ́ láìkì kẹ̀kẹ́ o, ń gbé mọ́tò lẹ̀, kẹ̀kẹ́ ló wà, torí lójú títì oníkẹ̀kẹ́ àtẹlẹsẹ̀ wọ́n wọ́n ṣe bí ọba ni. Oníkẹ̀kẹ́ àti ẹlẹ́sẹ̀ bí ọba, nǹkan bá sí ọ kó o jẹ̀bi jù bẹ́ẹ̀ lọ, ẹnìyẹn a kọ́kọ́ lose point lórí driver license ẹ̀ náà, a lose point. Gbogbo ohun tó bá wá sí ọ, owó dé ṣìkìṣìkì mọ́ mi, owó dé ṣìkìṣìkì mọ́ mi, owó dé. Àwọn èèyàn wọ́n ń sí ara sọ ni wọ́n máa ń sọ́ra jù. Ọgbà àyàn kí ló rí lọ́bẹ̀ tó fi gbogbo ìṣọ́ra ni. Tán bá tún wá check impact tó fi gbá ẹni yẹn, pàápàá jùlọ kó wá jórí zebra crossing pé tán bá fi lè get pé ó sáré débẹ̀ ni. Ó nídìí láti rí èèyàn lórí zebra crossing kó tó slow down. Wà ó gbọ́dọ̀ O gbọ́dọ̀ slow down. O nídìí láti rí èèyàn bẹ́ẹ̀ pé ẹ kò sí èèyàn bẹ́ẹ̀, mo fi sáré. Anything ló lè yọ. Èèyàn kan wá kẹ̀kẹ́ bọ̀, òun mọ̀ bóyá ó fẹ́ gbàbẹ̀ kọjá, tó sì ti mọ̀ wípé òfin òun free lórí zebra crossing. N tó fi sì sọ ni wípé tó o bá ti fi 150 meters to zebra crossing, wàá ti rí triangle red tó máa sọ fún ẹ pé there is danger o. Ìtumọ̀ triangle ẹni ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Before every kinní, wàá ti rí tó máa sọ fún ẹ pé ẹlẹ́sẹ̀ ó kọjá o, oní bicycle náà ó kọjá o. Wàá slow down ní tó bá tiẹ̀ wàá ṣèèṣì gba ẹni yẹn, impact ẹ ò gbọ́dọ̀ pọ̀ débi pé wọ́n wà gbé hospital, wọ́n rí pé ah, ó ti kan lápá, ó ti kan lẹ́. Ẹlòmíì gan ò gbà, ó ṣubú síwájú ẹ, wọ́n lẹ wọ́n ní ah, ó ti ní heart kinní kan o, ó ti ṣe kinní kan o, wọ́n mọ̀ náwó. Ṣé Nàìjíríà tó jẹ́ wípé ó bá ti mọ road safety kan rí? Mo gba license láyé ìgbà kan nígbà yẹn, ilé mo ti gbà ń ò tiẹ̀ débẹ̀, ilé mo ti sanwó, mo kàn rèé ṣe biometrics àbí nǹkan kan, fingerprint ńgbà kan ni. Láti ìgbà yẹn wọ́n tún fi ránṣẹ́ sí mi nílé ni. Àbí mo ti lọ driving school Nàìjíríà? Èèyàn mélòó ló lọ driving school Nàìjíríà? Èèyàn mélòó náà sọ fún pé báyìí ni, báyìí ni, báyìí ni, báyìí náà ṣe ń ṣe safety space, safety distance láàrin mọ́tò sí mọ́tò, bumper to bumper la máa ń tẹ̀léra wa Nàìjíríà? Ìyẹn ojú títì, nígbà tí ojú títì gan wà rowdy. Báwo ni ilé oníkálukú wa ò ṣe ní wà rowdy? Ẹlòmíì bó ṣe jẹ́ Christian tó rí tí tójú títì tó bá ti ń drive ló máa ń ṣépè, kò ń gbẹ̀ṣẹ̀ ń bò mí, ojú títì ló ti máa ń gbẹ̀ṣẹ̀, torí wọ́n máa mú ẹ bínú ni. Òní là ń fa mú ẹ bínú. Ẹ̀dẹ̀ lọ wo mọ́tò, kò sí mọ́tò tán ṣe baptism fún, kò sí bí mọ́tò ẹ ṣe fine tó. Tó bá ti wà mainland tàbí tó wà láàrin ìgboro, even go wà ń Lẹ́kí, wọ́n á ṣe baptism fún ẹ. Wàá rí yellow danfo, yellow colour tó máa scratch ẹ ṣáà ni, tó máa ṣẹ́kù sára mọ́tò ẹ. Danfo colour, kò sí mọ́tò tí ò lé ní kó bó ṣe wà careful tó. Ìwọ tó bá tí ì ní mọ́ retí. Wọ́n á ṣe baptism, wọ́n á fi yellow colour sára mọ́tò ẹ̀ náà ti ẹ̀ dent tiẹ̀, wọ́n á bọ̀ fi yellow colour ọbẹ̀, wọ́n á nu mọ́ ẹ, wọ́n bá ná nù nǹkan. So ẹ̀yin èèyàn mi, Nàìjíríà is a go, is a go, wá gbọ́, is a go. Ọmọ tuntun wa láàmú gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ ní ìsìn ìyẹn Yorùbá Nation yóò sì dáa fún Yorùbá Nation. Gbogbo àwọn aláòbí inú rẹ̀, Ọlọ́run ó bá lé wọn lọ kó tó dìgbà yẹn, yóò mú wọn kó ń bẹ̀, kò ní jẹ́ kán rójú tiwa àbí kán kúkú remain ní Nàìjíríà wọn, káwa máa bá ètò Yorùbá Nation wa lọ. Nàìjíríà, ẹ bá wa wọ̀rọ̀ kan fi ṣàdá sórí ọ̀rọ̀ àwọn ọmọ wa ní Canada o, àwọn tó ń lọ fún àníkẹ́ rèé ràn wọ́n lọ́wọ́ àti ẹ̀ níwọ̀n nídìí búrẹ́dì yín, ṣùgbọ́n ẹ mọ́ jẹ́ kí anybody lọ síbẹ̀ kán lọ máa sọ tí ò ṣe o. Kìnnì kan kìnnì kan, irọ́ náà lọ ń pa fún wọn ńbẹ̀, kò kàn yín. Ṣé Canada complain fún yín pé wọ́n ń parọ́ fáwọn? Kò kàn yín o. Ẹni tó kúkú kú nísìn, ẹ béèrè ẹ, ẹ béèrè ẹbí ẹ, ẹ béèrè lọ́wọ́ Canada kan fún yín data ẹ̀ kí n gbà tẹ́ẹ̀tì ẹ̀ ní data Nàìjíríà, kí lè ṣe máa fà ní data? Kó sọ́mọ̀ ìlú kankan ní Europe tàbí ní Amẹ́ríkà tàbí ní Canada gan tí irú nǹkan yẹn máa ṣẹlẹ̀ sí nílùú onílùú tán ní kọ́kọ́ wo ìlú ẹ̀, tán ní take care ẹ̀, wọ́n á bá kẹ́dùn, wọ́n á bá àwọn òbí ẹ̀ kẹ́dùn. Àtijọ́ àti mú ló wà lọ́nà, kì í sì sórí omi ló gbà débẹ̀, ó wọ pléènì débẹ̀ ni, ó náwó débẹ̀ ni, ó dọ̀n tán ló lóun ò padà mọ́. Ṣé yẹn ló fi jẹ̀bi? Ṣé yẹn ló fi jẹ̀bi? Torí ẹ̀ ń bú ọmọ ẹ ọmọ Nàìjíríà kìíní kan kìíní, ẹ̀ ń bú wa. Ṣé yẹn ló fi jẹ̀bi? Ó dàn, ó rí n tó dáa, ó pa gbogbo ẹ̀ wò pé à kóun tún padà sínú ọ̀rúnmòoru tó ń ti ń bọ̀, ọ̀rúnmòoru o, ìyá dúró bí òun bá súnta kóun súnta, ṣùgbọ́n ara rẹ̀ ò gba ìta tó sùn, ó dẹ̀ gbẹ́mìí mi. Àìmọye àwọn tí ó jẹ́ pé wọ́n ti soríire ń bẹ̀, gbogbo àwọn míì tẹ̀ ń wò lójú lẹ́lẹ́sẹ̀ ń sìn ibẹ̀ tán gbà wọlé. Ọlá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ti wá o pé ìrọ̀rùn ló bá dé o, ṣùgbọ́n àwọn èèyàn gbà bẹ̀ tọmọtọmọ, ọmọ méjì, ọmọ mẹ́ta. Torí ẹ̀ làwa ṣe fi ń hàn yín. Àwa náà ti sọrí lórí program yìí kó tiẹ̀ tó torí pé ìyàwó Àbíkẹ́ Dábírí sọ, ṣùgbọ́n Yorùbá la sọ, àní sọ débi pé ó máa kó báwọn èèyàn. Tó bá wù kó lọ sọ fún òun àti Canada lẹ́lẹ́jọ́ yẹn, tó bá lè Padà sódọ́dọ̀ Nàìjíríà gọọmẹ̀ntì wá jábọ̀ fún yín pọ́n lé òun padà ni wọ́n deport òun, àbúdọ́dọ̀ wa wá sọ. So béèyàn bá ní orí ọ̀fẹ́, ṣe àwọn ọmọ Àbíkẹ́ fúnra ẹ̀ náà, ṣé Nàìjíríà náà wà? Ebó orí ọ̀fẹ́ ló ní. Ọmọ tálákà tí ò bá lórí ọ̀fẹ́ yẹn tó náà sì jagun débẹ̀, tí nǹkan bá wá ṣe ẹjẹ́ akẹ́dùn ẹ̀, má jẹ́ ká mọ́ fi pé gbá pé bẹ́ẹ̀ ó ti kú dànù, ó kú náà nù ló mọ tó ń wálẹ̀. Má jẹ́ ká máa sọ bẹ́ẹ̀ o, ẹ má jẹ́ ká máa sọ bẹ́ẹ̀. So béèyàn bá kú sójú ibi tó ti ń wá nǹkan gidi, tó ti ń ṣe kinní, ẹja kìí já sí léde ẹ̀. Ṣùgbọ́n yẹn ò sí lọ́rọ̀ Nàìjíríà, yẹn ti lọ, ó ti lọ sàárà nìyẹn. Ìyẹn náà sì rí Canada ò jẹ̀bi rẹ̀, ẹ̀rù tí ẹ fẹ́ máa bá àwọn yẹn. Kíá làwọn gọ́ọ̀mẹ̀ntì ní city yẹn, city province yẹn náà ti ń wọ́ọ̀dí àwọn immigration wọn. Mo sì gbọ́ news yẹn bẹ́ẹ̀, ọpẹ́ lọ́pẹ́ wípé wọn ti grant ẹ̀ ní asylum, wọn ti bẹ̀rẹ̀ process ẹ̀, wọn ti gbéwèé ẹ̀ wọlé pé wọ́n fẹ́ gbọ́ ẹjọ́ ẹ̀, kí nìdí tó ṣe fẹ́ gba asylum. So ó dẹ̀ ti kọjá time tó kọ sórí, torí tourist visa ló wà lórí kìíní ẹ̀, ó dẹ̀ ti kọjá time tó lò máa stay. So òun gangan ló tún jẹ̀bi gọ́ọ̀mẹ̀ntì Canada, ẹni tó kú yẹn. So bet ó tiẹ̀ yẹ ká béèrè ẹ̀, ibo náà sínsín, ibo lẹ gbé lọ, bó lẹ ṣe ṣe. Ìyẹn ló máa jẹ́ kí Canada mọ̀ wípé country Nàìjíríà nífẹ̀ẹ́ ọmọ wọn. Ṣáwọn náà ò mọ true, wọn mọ̀ tó ń para Nàìjíríà government ni wọ́n mọ̀ ó tọ̀nà, wọ́n mọ̀ pé ìtọ́jú Nàìjíríà government ò tọ́jú àwọn ọmọ ẹ̀ náà, wọ́n mọ̀ pé ẹ̀ ní value fún ẹ̀mí àwọn ọmọ yín, ẹ̀ dẹ̀ tún lọ display the same thing. So kí lẹ wá lọ́bẹ̀ fún ẹ? Búrẹ́dì tẹ́lẹ̀ fún wọn náà, àwọn ará Canada ibi tó ti ń ṣe búrẹ́dì yẹn náà ti fún wọn. Kí ni Nàìjíríà ẹ̀ dẹ̀ tún sọ ẹni Nàìjíríà government ò fẹ́ help wọn, kí lẹ wá lọ ṣe? Àbí àwa tá a ṣáà wà ní diaspora lè ń ṣàṣojú ìyàwó Àbíkẹ́, ẹ ṣe dáa o. Wọ́n dẹ̀ ti ròyìn yín, wọ́n níbi ẹ ṣe ṣe ń gbà ti Dubai náà nìyẹn, àtìgbà kan náà pẹ̀lú Palestine àbí nǹkan kan tó ṣe lẹ̀pẹ̀ sọmọ Yíbò. A sọ pé àwọn ọmọ Nàìjíríà náà ní lọ́wọ́ àdìsẹ́rù tá a bá ti dẹ́yìn odi. Ṣùgbọ́n ẹ̀yin náà ẹ má ó ní diplomacy làwọn aráàlú yìí, ẹ lè rí àwọn aráàlú yìí kánkàn déédéé máa ta àwọn ọmọ wọn lọ́pọ̀ bẹ́ẹ̀ yẹn. Àwa yìí náà ni àmọ́ iye ara wa tẹ́ ṣe tẹ́ fífi ìyà jẹ wá nílé Áfíríkà. Mo tiẹ̀ tún gbọ́ Equatorial Guinea, ẹ wo Áfíríkà ní Nàìjíríà nìkan kọ́, nǹkan ṣe Áfíríkà, nǹkan ṣe Áfíríkà. Equatorial Guinea, president wọn, president Equatorial, ohun tí ẹ̀dá ó dà pé mo lójú ẹ̀ bí ẹjẹ́ ń wò bóyá ń ó rí, àwọn ò lè fi sticker sí mọ́. President wọn, ọmọ ẹ̀ ní vice president, bí kí ààrẹ Tinubu kó fi Ṣèyí ṣe vice president. Ọmọ ẹ̀ 43 years, ọdún yìí ló pé 43 years tó ti wà lórí oyè, ẹlẹ́ẹ̀kẹfà ló ń ṣe lọ, ẹlẹ́ẹ̀kẹfà láfíríkà. Ní Áfíríkà, ìlú Equatorial Guinea wọ́n lépo. UN meeting tán lọ last tí ààrẹ Tinubu lọ, ọmọ ẹ̀yẹn tó jẹ́ vice president ló lọ ṣaṣojú ńbẹ̀ fún ìlú wọn. Tán láwọn wọ́n ń béèrè ìrànlọ́wọ́, ẹ̀mọ̀ kan máa ń fún wọn ní AIDS, AIDS, AIDS wọ́n máa ń fún wọn, wọ́n ń béèrè ìrànlọ́wọ́, help tán máa ń ṣe fún àwọn aráàlú. Ṣùgbọ́n nígbà tó dé US náà ti ṣe UN kìíní yẹn, hotel tó dé sí wọ́n ní $75,000 per night, ibẹ̀ ló dé sí. Ó tún wá ṣe fídíò ẹ̀, ó tún ṣó ara ẹ̀, ó tún fi hàn síta fúnra ara ẹ̀ náà ló tún bùgá ibi tó ń dé sí nìyẹn. Àwọn yẹn wá ní àwọn yẹn bá káwọ́ mórí ẹ́. So tá a bá fún yín ní ìrànlọ́wọ́ tẹ̀ ń wá yìí gan, ntí ìwà àti bàbá rẹ fẹ́ mọ́ fowó wá sí rè 75,000, kì í sì sọjọ́ kan lòlò, kì í sọjọ́ méjì, kì í sọjọ́ mẹ́ta, ọ̀tún gbólóṣó, ọ̀tún soríṣiríṣi, ọ̀tún dayé orí ẹ̀. A lè fún ọ o. Ó ti wọ gàù ní ìsìn pẹ̀lú lifestyle tó ń gbé tó di bàbá àtọmọ, bàbá jẹ́ ààrẹ, ọmọ jẹ́ kínní. It is well with Africa o. Wá ní káwọn èèyàn má jàpá. Africa ò lè jẹ́ kí inú ẹ dùn. Gbọ́ tó bá wá sáyé forever and ever tó jáde láfíríkà, ah, tètè wá wọ̀rọ̀ kò fi ṣàdá o. N ò mọ tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ ẹ o.
Travelling sìn ó ti kọjá, travelling ti di education. Ọ̀làjú, travelling, exposure ó wà lára education sìn. Pé tán bá ní o wà educated, àmọ́ àwọn tí ò kàwé tán travel, they are exposed than ẹni tó kàn jókòó síbì kan. Travelling is part of education sìn, being exposed. Torí lifestyle, ìgbésí ayé tó ń fi àwọn ọmọ Nàìjíríà gbé àtàwọn ọmọ Áfíríkà yòókù kò jẹ́ kí ó dín wa kù gẹ́gẹ́ bí èèyàn. Máa ń sọ̀rọ̀ kan lórí ẹ̀rọ yìí pé bí òyìnbó ṣe ń tọ́jú ẹranko wọn. Mo débì kan, mo dé ibi ìlú kan, bọ́dà kan tí mo post fídíò ẹ̀ níjẹta àbí jẹrin, tí mo ní ìlú kan ní Europe. Mo dé ìlú yẹn, mo rí àwọn deers, àwọn ẹranko deers, mo ń wò wọ́n lọ́ọ̀kan báyìí. Mo ní inú movie ni mo ti máa ń wo àwọn kìíní, àbí inú Animal Kingdom, inú kìíní kan Nat Geo Wild. À ń bá fẹ́ràn kó mọ̀ wo àwọn fíìmù ẹranko òun mọ̀ wò dáadáa. Inú rẹ̀ mo ti máa ń rí hàn. Àbí mo ṣe ráwọn ẹranko tán ń já, wọ́n wò mí báyìí ni pé ọmọ èèyàn dúdú àwa náà rí. Bẹ́ẹ̀ mi náà ṣe ń wò wọ́n pé ó ga o, làwọn náà ń wò ẹranko láfíríkà. Wọ́n ti pa, wọ́n ti pa. Ọ́ rí kí náà máa ń pè ní díà ní Yorùbá náà, àgbọ̀nrín, ẹtu, ẹtu ni, kì í ṣàgbọ̀nrín, ẹtu. Mo ń wò wọ́n báyìí tán ń ṣeré, ilé ò sì jìnnà síbẹ̀. City dẹni, kò ń ṣe oko, kò ń ṣe oko, city. In fact, ara sign wọn, road sign, wọ́n máa ń ní road sign bíi pé wọ́n pọ̀ ń bí o, take your time o, láti bí sí bí o, àwọn ẹtú wà ń bẹ̀ o. Wọ́n máa ya ẹranko, ẹni ẹranko tó bá wà ń bẹ̀, wọ́n máa ya sára road sign yẹn. Mò ń wò wọ́n báyìí, mo ní à Nat Geo Wild rè kámẹ́rà, mo sì gbé kámẹ́rà dání. Láfíríkà, Nàìjíríà, ebi ń pa kìnìún gan, kìnìún olólàjù, ebi ń pa. So tí àwọn bóyìnbó ṣe ń tọ́jú ológbò, bó ṣe ń tọ́jú ajá wọn, wọ́n máa ń lẹ́yẹ náà, wọ́n máa ń fẹyẹ ṣe. Wọ́n sọ pé wọ́n lẹ́yẹ o, kọ̀rọ̀ mi sí ẹlẹ́yẹ o, sọ lẹ́yẹ, wọn ò lẹ́yẹ, ìyẹn kọ́ ni mò ń sọ. Wọ́n máa ń fẹyẹ ṣe kinní náà. Mo rí kan náà ló gbé adìyẹ dání báyìí ní fọwọ́ ra lónìí yẹn náà bá sí. Mo ní ah, chicken láfíríkà, wọ́n ti pa ọ́ jẹ. Chicken tó ń gbé dání báyìí. Ológbò yìí peku ń bí o. Ológbò àti eku àwọn jọ máa ń sí é ní o. Áfíríkà lológbò ti peku o, débi ti pa orí ẹ̀. Ológbò náà sì rí, bẹ́ẹ̀ bá rí ìyá àjẹ́ kan ní kọjá nù láfíríkà. Bẹ́ẹ̀ bá ró wìwì, ìyá àjẹ́ ní kọjá, ìyá àjẹ́ ó bá ró wìwì lẹ́yìn páànù rẹ̀ ní ìsìn, by fire, by fire, Holy Ghost fire, holy òwìwí nù o. Tó o fẹ́ para rẹ̀ ní tọ́lọ́run fi ọ́ jọba lé lórí ẹyẹ, ó ti sàwa náà rí tó yí ojú ẹ̀ báyìí. Ojú òwìwí sì rèé, máa ń yí ojú ẹ̀ 360 degree ni. Ebi àwa ayí tiwa báyìí 90, ayí tiwa báyìí 90, ó máa ń yí tiẹ̀ 360, á yí wọnú, á tún yí jáde. Tó bá yí ojú yẹn lórí páànù ẹ̀ báyìí, àìmọye òwìwí ń bì, àìmọye. Ah, Africa, it is well. Ẹ jọ̀ọ́, Ọlọ́run bá fún ọ lórí ọ̀fẹ́, àní ọjà pa o, àní ọ sá lọ o. Ó bá wú ọ, ó bá sí dáadáa, Ọlọ́run bá sórí fún ọ Nàìjíríà tó ń bẹ lọ́wọ́ rẹ, sáàmọ́ bọ́ kọ́ àwọn ọmọ rẹ jáde, mọ́ ẹ mọ́ sí é jáde kúrò nínú Nàìjíríà. Àwọn ará bíi náà tàdé pé lólórí wa, wọ́n ń jáde. A ní mò ń sọ pé tí bóyìnbó ṣe ń tọ́jú ajá àti kínní wọn, tẹ́ ẹ bá tí àwọn olórí wa tán bá lè tọ́jú àwa ọmọ Nàìjíríà bẹ́ẹ̀, àní nídìí bá ń sá kúrò Nàìjíríà. Mi ò fi wá wé ẹranko, ṣùgbọ́n ìfẹ́ tí òyìnbó ní sí ajá wọn, ìfẹ́ tí òyìnbó ní sí ológbò wọn, tí àwọn olórí wa bá ní ìwọ̀nba díẹ̀ fún wa, ah, Nàìjíríà ti di paradíṣe nù. Ọládé Ahmed, ìyá dáadáa, yóò dáa fún yín. Láyé tí ẹran màálù ti di góòdù yìí, àwọn ẹran àdúgbò kan ti rí bẹ́ẹ̀ ni. So bí ta bá rọ àwa dé nìyẹn. So bí tẹ́ ti máa mọ̀ wípé àwọn eléyìí, ibi ò pa wọ́n débi pé wọ́n mọ̀ pa ẹran náà gbó. Wọ́n tún máa ń fa àní tírú àwọn ẹran yẹn ń ṣe. Ọjọ́ wo ni lion wọ ìlú ní Italy tó wọ city kan? Ẹ máa gbọ́rọ̀ yẹn. Òun rìn, kò dé attack ẹnìkan kan tó ti jẹun yó. Wọ́n dẹ̀ mú wọ́n tún dá padà abẹ́ wọn pa o. Wọ́n ní pa láfíríkà kẹ̀. Ọlọ́run ó ṣàánú wa. Cat came into our room through the window here in UK. We just carefully send it out without hurting him because we know the offense. Ah, ẹ̀yin ẹ pa Prince Ọláọlá, ẹ̀yin ẹ rí ipá kẹ́ ẹ lájẹ́ kan ní kẹ́ ẹ níyà àjẹ́ kan ló di ológbò. Wọ́n sọ fún bó ṣe jẹ́. Ọ̀pá cat wọ́n tiẹ̀ cat bàjẹ́ ń bì. Cat ń bì, mo ti rí tí cat mọ́ ń sanra, ẹ̀ tó lógbò mọ́ ń sanra, tó dẹ̀ máa ń beautiful. Ah, cat bàjẹ́ ń bì. Mo ti ṣiṣẹ́ alẹ́ kan rí nígbà kan, mo ṣiṣẹ́ alẹ́ mi àtológbò ni, ológbò dúdú. Gbà tí mo kọ́ bẹ̀rẹ̀ sí alẹ́ yẹn, rúmọ́ bá mi pé mo máa rò kó báyìí, ṣé àwọn aráàbí ò tún lé mi débí báyìí? Gbòòyà ládọ̀ rẹ̀ wọ́n ń sá fún mi, èmi náà sá fún àmọ́ du èmi tán ni wọ́n á mọ́ sọ́bì kan. Èmi tán ni wọ́n á mọ́ sọ́bì kan tó lóyún bá yọra mo dúnú ẹ́ gbòòyà ládọ̀ rẹ̀. Nàìjíríà ó ti di yá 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 kinní kan nù o, yá kinní kan nù, wọ́n ti lè it is well. Mi ò ní kò sí spiritual o, but what we are saying is that ẹ jẹ́ kí a mọ́kàn wa kúrò nínú gbogbo ìwà kinní, jẹ́ ká mọ́kàn wa kúrò ńbẹ̀. Àwọn olórí wa, wọ́n ti fi religious, wọ́n ti fi gba àlàáfíà ara Nàìjíríà, àlàáfíà àwọn mẹ̀kúnnù, wọ́n ti fi religious. Ọjọ́ wo ni wọ́n ní mọ́tò pa ìkan nínú àwọn tó ń gbá ilẹ̀, àwọn highway managers, àwọn tó máa ń gbá títì ní Nàìjíríà lẹ́kọ̀ọ́? Mo gbọ́ pé mọ́tò pa kan nínú wọn. Mo tún ṣe rí fídíò kan, ó máa ti tó one month nísìnyí. Owó lábí owó mọ́nì yóò dáa fún yín. Owó ni ẹ̀yin ṣáà ń jẹ́, ẹ sì lówó ẹ tẹ́ ẹ ní gidi láṣẹ Ọlọ́run, ẹ kàn ní jórúkọ ẹnìkan. Ẹ wọ́n náà pa one highway managers, ara wọn kí náà máa ń pè wọ́n ná, àwọn tó máa ń gbálẹ̀ títì yẹn, tó máa ń wọ aṣọ green and yellow, màmí yellow, ẹ ṣáà ti mọ̀ wọ́n. Later ní ìjẹta, mo tún wá rí fídíò míì láwọn tí ibi tán ti tí kinní yẹn ti ṣẹlẹ̀, àwọn ẹgbẹ́ wọn yòókù, àwọn màmá màmá tán sanwó oṣù gidi fún, tán fìyà jẹ, wọ́n wá kóra wọn sọ̀rọ̀ àwọn lọ́wọ́ lójú títì tí mọ́tò ti yà pa yẹn náà. Wọ́n sọ̀rọ̀ àwọn lọ́wọ́, wá díjú, wọn ń gbàdúrà, Ọlọ́run a dúpẹ́ lọ́wọ́ rẹ, àsìkò kò sí tó báàdì ń bẹ̀ o. Ṣùgbọ́n àwọn tó ń kówó highway manager yẹn gangan jẹ, àwọn ọ̀gá wọn kàn máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni, pé nínú òṣì, nínú ìyà náà lẹ́tún ti kóra yín jọ. Ìwọ̀nba ní bẹ̀tínú wọn ń dùn, ẹ ṣáà mọ̀ sí lọ, ntẹ́ mọ̀nú lọ́mà àdá fún yín, ntẹ́yìn mọ̀ nìyẹn, ẹ máa ṣe lọ. Jẹ́ pé ẹni tó ń gbálẹ̀ ń bí ẹni tó ń tẹ̀lé mọ́tò lọ́mà, ìmí ń gba one point something million, lẹ́ni tó ń tẹ̀lé mọ́tò irú àwọn tó ń gbálẹ̀ ń bí, kò sí o ò dẹ̀ lè gbóòórùn kankan, o ò lè gbọ́ pé omi ìdọ̀tí kankan dà sí títì, o ò lè gbọ́ pé nǹkan kan ṣe nǹkan kan. Lóṣù ń gba 1.6, 1.5. Èló náà ń gbà Nàìjíríà? Owó ẹlòmíì ò wọ 45,000 lójú títì bẹ́ẹ̀. Wọn ò dẹ̀ ní insurance, wọn ò ní insurance, wọn ò ní nǹkan kan. Wọ́n fìyà jẹ yín Nàìjíríà o, Ọlọ́run ní fìyà jẹ yín o. Oníkálukú wá wọ̀rọ̀ kan kó fi ṣàdáni o. Torí ẹ̀ làwọn èèyàn ṣe tátàn ìkàkà táwọn ò fi wà nù sẹ̀. Imagine kírú ẹni yẹn tó ń ṣe lọ́mà Nàìjíríà kó wá rówó kó jọ kán kó gba visiting visa sí Canada, ṣé yóò fẹ́ padà wá sí Nàìjíríà? Fèyí Lawal, God bless you. Dáúdà Adémọ́lá, ẹ ṣé, mo ti rí lọ́mà.
Ẹ̀yin tẹ̀ ṣì ń rí nǹkan jẹ, tẹ̀ ń rọ́mọ fún lówó tán lọ school, bó ṣe le tó tọ́lọ́run ṣì ń ṣe fún yín, ẹ máa dúpẹ́. Àwọn kan last chance ni fún wọn, last resort, wọ́n ti tá tán. Gbowó yìí kàkà táwọn á fi padà sínú ìṣẹ́. Ẹlòmíì ó sì ń jẹ lọ orí ibò olówó ní 10 million lákàntì Nàìjíríà nísìn. Kò sí bísínẹ́sì tó fẹ́ fi ṣe. Gbogbo bísínẹ́sì kọ́ ló mọ̀. Kò sí bísínẹ́sì tó fẹ́ fi ṣe. Wò ó, in another 2 years wàá máa ṣẹ́jú pàkó ni. Wàá máa ṣẹ́jú pàkó. Ọlátúnú Adégbèga wọ́n ní láéláé padà kẹ̀. Ó lè padà. Tó fẹ́ wá ṣe, kí ló fẹ́ lọ ṣe? Àwọn tó wà ń bí gan-an, àwọn tá a wà ń bí, tá a ti kó ìwọ̀nba nǹkan kan jọ, kò sẹ́ni tó fẹ́ wá tún ní bí ó ti bá àti ẹ̀ padà, kò sẹ́ni tó fẹ́ invest síbẹ̀. Kò sí. Ilé làbọ̀ sí mi oko kò lè jọ ibi tọ́lọ́ máwọn ti ṣe fún wọn lé mọ̀ nílé. Kó lè jọ kó ra lé sí. Àìmọye àwọn tí bàbá wọn tí ìyá wọn ra lé, tí àwọn ọmọ tó wà níbí ló fẹ́ padà wá gbélé ní Áfíríkà, àbí ṣáwọn ni? Kò sí ilé arúgbó, kò sí plan pé èèyàn darúgbó, wọ́n kò tiẹ̀ sí nǹkan kan tí gọ́ọ̀mẹ̀ntì ń ṣe. Gọ́ọ̀mẹ̀ntì tibí náà wọn kì í ṣe gbogbo èèyàn náà ń ṣe fún lọ́fẹ̀ẹ́ o, ṣùgbọ́n wọ́n máa provide facility fún ẹ, wọ́n á wá máa sanwó ẹ̀, wàá san bill bẹ́ẹ̀, wàá rí kinní yẹn. Àìmọye àwọn èèyàn tó jẹ́ pé wọ́n wà níbí tó jẹ́ wípé wọ́n ṣiṣẹ́, ọmọ wọ́n bímọ, ṣùgbọ́n kan nú ọmọ wọn bóyá ó kàn jẹ́ ẹni tí bóyá apá àbẹ́sẹ̀ ń dùn ún, àbí kò, àbí mi ò fẹ́ pè wọ́n lábìrùn, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ understand tí mò ń sọ, bí disable, forgive me for saying that, abirùn, bí disable, ah, ọlọ́mọ disable, wọ́n máa fi wọ́n pa owó ń bí ní ìjọba máa tọ́jú, á sanwó oṣù ń bàbá ẹ̀ tó ń tọ́jú ẹ̀, á máa sanwó fọ́mọ yẹn náà, owó gidi, ojú owó gidi. Kì í tún ṣowó ọmọ ni mò ń sọ yìí o, kì í ṣe pé ó bímọ òun sanwó ọmọ o, pé òyìnbó wọn ń sanwó ọmọ fún ìyẹn kọ́ ni mò ń sọ. Ṣé Nàìjíríà lè sanwó ọmọ? Wọ́n rán ọlọ́mọ bí? Ṣé Nàìjíríà lè sanwó ọmọ pé òtòrò bímọ méjì gbà àfihàn lọ́wọ́, tòrò bímọ mẹ́ta gbà àfihàn lọ́wọ́? Lọ́mọ tí ò disable o, à ń bèlè pọ́mọ yẹn tún á disable. Iṣẹ́ kí ló ń ṣe? Ó ti gbà sẹ́nu. Wọ́n ti rí wípé tó fi ń tọ́jú ọmọ yìí, tó bá tún ṣiṣẹ́ míì mọ́, wàá fìyà jẹ ọmọ ẹ̀ ní ráàyè tiẹ̀. Ah, Nàìjíríà ó tọ́jú ọ torí ẹ̀ níyà àwọn èèyàn ṣe ń sá wá bí ẹrù pa àwọn single mother. Àṣírí ń bò ń bí fún single mother. Obìnrin ló nílùú yìí. Ìwọ wà ní Nàìjíríà ni wọ́n ti mọ retí single mother tán ti yẹ̀yẹ́ Nàìjíríà, wọ́n ti yẹ̀yẹ́ wọn Nàìjíríà. Ẹ má rí gan tí ò single wọn yẹ̀yẹ́, à ń bọ̀sibọ́sí o single ojú táwọn máa fi wù ọ́ Nàìjíríà. Wọ́n wàá sanwó ọmọ fọmọ tá ni tá ń bímọ ọ̀ràn ní pọ́n Nàìjíríà. Wọ́n máa sanwó ọmọ, ìjọba ó sanwó ọmọ fún wọn. Gbogbo kíní yẹn ló dẹ̀ wà nínú òfin. Wọ́n ń jẹ yín máyé Nàìjíríà o, tó jẹ́ pé ẹ lè gbọ́ lẹ́nu èèyàn kankan táwọn kan dẹ̀ ń gba owó yẹn. Ó wà Nàìjíríà, welfare ó wà Nàìjíríà, welfare for families ó wà nínú constitution. But ẹ lè gbọ́ rí pé owó kan nu budget wọ́n ti máa lọ mọ́, wọ́n ti máa fòyìnbó ńlá bò mọ́lẹ̀. Kò sílùú tí ò ní welfare. Wọ́n ti máa fòyìnbó ńlá kan bò mọ́lẹ̀. Àwọn ń gbà wá ń bẹ̀, wàláì, wọ́n ń gbà wá, wọ́n ó burú jáì. Tẹ́ bá mọ òótọ́ bí Nàìjíríà ṣe ń ràn, ẹ máa ṣépè fún Nàìjíríà, ẹ máa ṣépè fáwọn olórí yẹn. Tẹ́ bá mọ ohun tó òótọ́ torí ẹ má sá wá sílùú òyìnbó, ẹ má ṣe ní tó wà lẹ́yìn ẹ̀fà jèjì lọ. Àwọn tá à ń sá tá a kúrò tá èmi ò jápa o, mo jápa pa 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 pa. Kí ló ń jẹ́ jápa? Jápa na small thing. Ló jápa pa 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 ah. Because when you are somewhere tó wọ náà tó mà ṣírí bó ṣe yẹ kí èèyàn gbélé ayé, tí wọn náà mọ iyì ẹ̀mí pé nílùú yìí wọ́n kúndùn ẹ̀mí èèyàn. Bọ́ọ̀bà tí bí nǹkan bá sẹ̀mí rẹ, wọ́n dùọ̀ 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 gbogbo ntí gbogbo nǹkan láyé, gbogbo best hospital lọ́lọ́lọ́ kò ní ìdí ipò ṣe kìíní kan. Nigeria is just another ọ̀gá. Nǹkan dẹ̀ tí wàá bàjẹ́ kọjá àlà kankan tiẹ̀ nìkan mọ́ tún ṣe ń kọ̀ọ̀kan. Ó ti mọ́ àwọn èèyàn lára, ìwà àbàjẹ́ ti mọ́ wọn lára. Kì í sì so lórí nìkan àtàwa iná ìlú òyìnbó nìkan la mọ́ dé tá ti mọ́ behave. Bàbá tún ti padà Nàìjíríà ní ìsìn system yẹn á tún gbónú àwọn oníkálukú, á tún mọ́ ṣe bí ọlọ́mọdé àgbé orí coast land yàtọ̀ bá ti yí orúkọ padà torí abala àgbà Yorùbá nation náà, àwa tá a wà nù Nàìjíríà náà láàpò ń bẹ. The only thing tó máa yàtọ̀ ni wípé kò sí pé Haúsá ń bá Yorùbá ṣe àbí Yorùbá ń bá Ìgbò ṣe mọ́. Fúnra wa láwa àwọn fìyà jẹra wa, fúnra wa láàmú fìyà jẹra wa. Àwọn tó sì wà ń position, political position tẹ́lẹ̀ tó jẹ́ Yorùbá nígbà tá a wà Nàìjíríà, àwọn náà ló tún máa wà ń bẹ̀ nígbà tá a bá di Yorùbá nation tán. Ẹ̀rù tó ń bá èmi nìyẹn, ṣùgbọ́n ẹ̀rù ọ̀nú ẹ̀rù ká tiẹ̀ kọ́kọ́ change orúkọ náà. Béèyàn bá change orúkọ, a máa pa ègún rẹ́. Béèyàn bá change orúkọ, ó máa ń pa ègún rẹ́. Ègún kan wà lára orúkọ Nàìjíríà yẹn. Ká tiẹ̀ kọ́kọ́ change orúkọ náà, ká wá fèsì ara wa. Ilé la wà nísìnyí o, ò lè ṣe wèrè o. Ó bá ṣe wèrè, wèrè ó ṣe ọ wà, àjọ ṣe wèrè fúnra wa ni. Àjọ nígbàgbọ́ kan náà, àjọ ní àṣà kan náà ni, àjọ ń sọ èdè kan náà. Ìyẹn ó ràn wá lọ́wọ́ díẹ̀. Gbọ́bórí wa ò bá rè é pé bí ìgbà tá a sì wà nù Nàìjíríà, torí kì í ṣe Haúsá nìkan ló ba Nàìjíríà jẹ́ o, kì í ṣe Ìgbò nìkan o. Yorùbá ara wa tá a jọ fẹ́ lọ Yorùbá nation a pọ̀, àwọn pọ̀ náà tó ba Nàìjíríà jẹ́. Ká bá sì lọ Yorùbá nation, wọ́n tẹ̀lé a lọ. Ó dáa, oníjọba lọ lórí ètò. Ibi ń pa mí, kí n rèé jẹ fruit mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Á jẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ní àárọ̀ mẹ́ta. Tí mò ń retí kán sùn ní kí n rèé wọnú pọ́ọ̀tù kí n rí nǹkan kan mú jẹ. Tèmi yóò dáa fún yín, ẹ̀yin tèmi, mo miss yín. God bless you, I love you all. Oyin tẹ́ bá mi dá sí tò, ẹ ṣeun ṣeun. Ọlátúndùn Adégbóyèga, wọn ni mo ṣiṣẹ́ ní iléèwé àwọn àkọ́dá ọmọ. Yes, orúkọ tí mo fẹ́ English tí mo fẹ́ lò nìyẹn, ṣe àkàndá ọmọ. Yes, àkàndá. Ẹ jọ̀ọ́, mo sorry pẹ̀lú kíní tí mo lọ language mo lò lẹ́ẹ̀kan yẹn. I'm very very sorry. Mo ṣiṣẹ́ ní iléèwé àwọn àkàndá ọmọ. Mo fẹ́ sọ fún yín pé ní ọdún ní ọdọọdún ní ìjọba ìlú yìí máa ń change ọkọ̀ fún àwọn òbí wọn tí wọ́n fi ń gbé wọn wá síléèwé. Bẹ́ẹ̀ ni, ẹ ṣe ìyàwó Ọlátúndùn Adégbóyèga. Ẹ jẹ́ ń love comment yìí. Ìyẹn ni tó o bá gbé ìlú tí sanity wà, orí èèyàn á pé. Ó dá ẹjẹ́ máa fi lè ṣe lọ. God bless you. Good night and I love you.